Ayé ilé akásìkè ilé ayé. Jàmbá fún jàmbára lóde ayé. Ọ̀rọ̀ yìí lé gan, ta ló lè yé? Ó bẹ́ fọn lábàtà, ó yọ bẹ́ẹ̀ tì í. Sómi lóró pé ó mú kú ní tàbọ̀ tí. Asákòókò pẹ̀lú kòkó rẹ̀ o. Asákòókò pẹ̀lú kòkó. Asákòókò pẹ̀lú kòkó rẹ̀ o. Wọ́n jọ gbẹ ní láyé. Asákòókò pẹ̀lú kòkó rẹ̀ o. Asákòókò pẹ̀lú kòkó. Asákòókò pẹ̀lú kòkó rẹ̀ o. Wọ́n jọ gbẹ ní. Ọmọ ayékálá kò sí wọn ò lè ṣe torí owó. Owó owó kúrí ego. Ṣé bí ọ̀pọ̀ ló daṣọ ènìyàn bóra o? Àmọ́ tírú wọn tún lọ jẹ́ kókó o. Apá ìṣẹ̀lẹ̀ ló ń lọ nínú ayé o. Nígboro ayé bẹ́ẹ̀ ń lọ. Apá ìṣẹ̀lẹ̀ nínú ayé o. Àní bẹ́ẹ̀ ń lọ o. Asákòókò pẹ̀lú kòkó rẹ̀ o. Asákòókò pẹ̀lú kòkó. Asákòókò pẹ̀lú kòkó rẹ̀ o. Wọ́n jọ gbẹ ní. Ṣebí bojú bá rí ẹnu yẹ kó dákẹ́.
So torí pa parí exam báyìí kí wọ́n máa yaṣọ mọ́yàn lára ló kù. Náà ti fi blade ya ara èèyàn nísìnyí. Wọ́n tiẹ̀ ní lọ́ọ̀kì tiẹ̀ wọ́n ráṣọ tiẹ̀ ya.
Ah, tí wọ́n kì í ṣe pé mi tètè jápa, wọ́n bá ti yaṣọ tèmi náà pẹ̀lú blade rẹ̀.
Èmi gangan, mo sáré sọ́tún, mo sáré sósì, kó má bàa lè rí aṣọ tèmi náà yà lẹ́mí mi kò tó fẹ́ gbọ̀n.
Àti mi tiẹ̀ mọ́ kí n kọ́.
Rebecca, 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 kí ni gbogbo ilé ìbọn iná òun? Rebecca, àbí ìwà gbà mí báyìí?
Rebecca, báwo ló ṣe máa wúrú wà báyẹn? Aṣọ tiẹ̀ wà lọ́rùn ẹ̀, ò ya, aṣọ aláṣọ ló ń ya.
Ewu gbogbo aṣọ mi náà, tó yẹ pé
Kí lẹ fẹ́ faṣọ ṣe? Kò yé mi fún yín. Ṣé o fẹ́ wọ̀ lọ sí church ni? Àbí kí o fẹ́ wọ̀ lọ sásàlátù? Because mi understand bí o dẹ̀ fẹ́ káwọn ọmọ ẹ̀kọ́ jogún ẹ̀.
Ah, kí ni gbogbo ilé tó ń sọ yìí náà? Tó bá yẹ pé mi ò wọ kókó sísàlẹ̀ nǹkan, ah ah. Má dé wòrí wàhálà ẹ̀ máa fẹjú èsùn mọ́ mi ẹ̀. Ah, ẹ wo gbogbo aṣọ ẹ, gbogbo aṣọ mi náà.
Wàá fẹjọ́ ẹ̀sùn mọ́mí ẹ̀. Wọ́n gan fọ́níṣà. Ta lérè sí mọ́mí ò bá gbé bí kò ṣe légbò Rebecca? Lọ fẹjọ́ sùn. Ṣé tí mọ́mí ẹ̀ bá wá responsible ọmọ máa rí rádaràda báyìí? Gbogbo ó ti ya gbogbo aṣọ mọ́ mi lára. Òwú yà gbọ̀n lọ́mọ òun. Ọmọ òṣì. Ọmọ rádaràda òfò. Nísìnyí, ah, Ọlọ́run. Aṣọ tó yẹ pé mo máa ń lọ every morning ni.
Ìgbà kan lè ní sùnú mọ́tò káàbọ̀, àlàwà kálà. Kò ṣe Olúwa ò bójú mi jẹ́. Ṣé tèrò pọ̀ nǹkan bá mi báyìí? Ṣé wọ́n ṣọdún ni nípa tí yọ sí wọn? Màmí dà? Bó ni màmí wà?
Mọ́mí ò sí nílé.
Bó lọ́lọ́?
Ṣàdédé ni mọ́mí ẹ fi ìwọ́ di àyà mú. Bó ṣe fìdí jálẹ̀ nìyẹn. Ló bá rush wọn lọ sí hospital.
Ó fìdí jálẹ̀ bíi ti báwo? Ẹ kí wọ́n lẹ́yìn ṣe ń bí báyìí? Àti pé hospital wọn lọ gbé màmí lọ.
Rebecca, farabalẹ̀. Just be calm. Everything will be alright. Trust me.
Hospital hotel lọ rush màmí lọ, ebi ń pa mí.
Rebecca. Mọ́mí ẹ ti ṣaláìsí.
Ṣaláìsí? Ṣaláìsí bíi ti báwo? How? When? Why? But she didn't tell me anything. Wọ́n sọ gbogbo fún mi. Sílẹ̀ yóò burúkú ni gbogbo yìí.
A dúpẹ́ pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà pé wọ́n kọ òkú lọ́tùn, wọ́n kọ òkú lósì, at the end of the day a padà rí bí bo àṣírí òkú sí, a padà rí ìyá Rebecca sí. And lẹ́yìn tá a wá ti bo àṣírí òkú báyìí, ọ̀rọ̀ tún ṣì kù, torí ilé tí ìyá Rebecca ń gbé kó tó dákẹ́, ilé mi rẹ́ǹtì ni, and owó ilé ẹ̀ tí ó ti due. Ó yẹ kẹ́ ti mọ ibi tí mò ń bá ọ̀rọ̀ lọ, torí ọmọ yìí ó yẹ kí Ẹbí mójútó kó má dàbí ọmọ tí ò lẹ́bi, tí ò lára. Ilé ọ̀dọ̀ tèmi dẹ̀ rèé, ẹ̀yin náà mọ̀ pé ilé olórogún lélẹ̀. Ẹ̀gbọ́n mi kì í jẹ́ tí gbọ́dọ̀ máa sọ fún yín, àwọn ìyàwó mi méjèèjì, kódà èyí tó jọ́ ọmọ wọn gan tó bá kúrò nínú ilé, ó máa ń dúpẹ́ ni. Tó bá jẹ́ ọ̀pọ̀lọpọ̀ opportunity wọ school, òun ní wálé títí tó máa fi graduate. À ń bèlè pé mo tún wá fẹ́ múyàn wọlé. Ẹ mọ̀ pé ó ti ó yé yín. Èmi wá wò ó pé ìwọ Lámídì, pé kò mọ̀mọ́ ìsọdọ̀.
Làmí, kí lẹ sọ?
Làmídì wọ èwo ni kí náà sọ?
Bọ́dà mi, ẹ mọ̀ pé èèyàn ò lè possible. Nínú àwọn ọmọ méjì tó jẹ́ ti mọ̀lẹ́bí, wọ́n ti wà lọ́dọ̀ mi pẹ̀lú àwọn ọmọ tèmi. Iyún ti kún already, ẹ tún wá ní kí n tún mú eléyìí náà mọ́ra, kò lè possible. Ní báyìí, àpò ráìsì kan kò tó wá jẹ mọ́ lọ́dún kan.
Gbọ̀ngàn ó láwọn èwo làbọ̀rọ̀ jẹ́ àpò ráìsì fọ́dún kan, ẹ̀yin jẹ́ ní.
Ẹ̀gbọ́n mi, kò ń sojoojúmọ́ là ń jẹ ráìsì. Ìjọ Sunday Sunday la máa ń jẹ, a sì gbọ́dọ̀ jẹ fọ́dún kan. Kò tó fọ́dún kan mọ́ báyìí. Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀ ń lè mú sọ́dọ̀. Ẹ wo, èmi ń rò bọ̀dá wa, bóyá kẹ jẹ́ kó máa lọ gbé lọ́dọ̀ bọ̀dá Súnkànmí. Ẹ mọ̀ pé àwọn tí wọn àyà wọn gbé dáadáa.
Bọ̀dá Súnkànmí tèwo?
Ṣé bọ̀dá Súnkànmí mi tún wà níbí? Ẹ̀yin náà ní bọ̀dá Súnkànmí kẹ́.
Bọ̀dá Súnkànmí kọ́. Bóyá ẹ̀yin náà mọ̀, olórí ẹbí, ẹ̀yin náà mọ̀ pé àkẹ́ńpé ta ajá kò kan lè mọ́ mú un.
Aláìsẹ́yìn lè mọ́ mú ni.
Ká má rí báyìí ní Paul wí. Olórí ẹbí náà mọ̀. Nínú yàrá ẹyọ kan tí mò ń gbé pẹ̀lú ọmọ mẹ́ta àtìyàwó ní kí wọ́n mú ilé olójú kíókíó yìí kó tó wá máa gbé pẹ̀lú wa ní abẹ̀lẹ̀ ìtàsí nígbà tí ìyá ẹ̀ gangan tó wà láyé. Ìyá ẹ̀ ò wúlò fara, kò wúlò fẹ́ bí, kò sí kí tá a fẹ́ ṣe nínú fámìlì tá a máa pè yé ilé tó dojú kíókíó yìí tó máa wá.
Ẹ tí ìyá ẹ̀ bá ṣẹ̀, ṣọ́mọ náà ṣẹ̀ ni.
Olórí ẹbí, tí mo ní kí n fọ̀rọ̀ sínú bí àgbà ni, tí mo ní kí n lọ kí wọ́n lé ni, kò sí nǹkan tó mo lójú kíókíó yìí, kò sí nǹkan tó fojú mi rí. Èyí lẹ wá ní kí n mú sílé, bàbá kò lè work.
Ẹ wo, ṣé mo bu yín rí? Àbí mo pè yín bàbá bírùn rí? Ábírùn ọmọ yín gan, ṣé mo bu lábírùn rí? Mi ò bu rí náà.
Ṣìbẹ́ gbọ́, ṣìbẹ́ ẹ̀ bẹ́ẹ̀ fi tára yín gbọ́.
Eyín pọ̀.
Ọmọ tán ní kí n mú kó máa gbọ́dọ̀ mi nìyẹn.
Ṣé tí ẹ rí mi kò tẹ̀lé bá yín gbé yàrá ẹyọ kan yẹn láyé mi? Ṣé mi ni màá gbé yàrá ẹyọ kan pẹ̀lú pé tẹ́sí pọnú lẹ́yìn yẹn? I'm too pretty for that.
Má sọ̀rọ̀ mọ́ mẹ́.
Gbẹ́nu orí burúkú sọ̀hún, gbẹ́nu rẹ sọ̀hún, ojú ẹ̀ fẹ̀ǹtòfẹ̀ǹtò báyìí mọ bọ́ lọ́wọ́ nù tó mọ bọ̀ ká orí rẹ̀ ò pé rárá rárá ni ọmọ àlè ọmọ àbí ìpàbẹ. Bọ̀dá Gbọ́lá kalẹ̀, ẹ má jẹ́ ń tàn yín, ọmọ ẹni ò ní burú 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 ká lè fẹ́ kó pàjẹ́ ṣẹ́ gbọ́ ìfọlọ́ọ̀bẹ yìí.
Ẹ bọ̀dá mi, ṣé ẹ rí gbogbo nǹkan tá à ń gbàgbẹ́ ní gbàgbọ́ ọtí látàárọ̀? Èmi ò rò bóyá yẹ káwọn ṣẹ̀ṣẹ̀ mọ́ gbà kì í. Ṣé bí a ti gbọ́ pé kò síbi tán ṣe fẹ́ bíyàn sílé ayé tí ò ní ní bàbá àti ìyá. Ọmọ yìí sì rèé, a mọ̀ pé ìyá rẹ̀ ọ̀dọ̀ tiwa náà ti wá, ìyá rẹ̀ sì ti kú. Bàbá rẹ̀ wà láyé, ẹ ṣe kí á gbé ká mú lọ sọ́dọ̀ bàbá rẹ̀ kó lọ́ mọ́ gbé pẹ̀lú bàbá rẹ̀.
Bàbá wo? Bàbá wo? Nígbà tí a ti bí ìyá ẹ̀ tó jẹ́ titi wa kò wà responsible. Báwo ni bàbá ẹ̀ ṣe fẹ́ wà responsible tó máa gbọ́dọ̀ yá? Ó yẹ kẹ́ ti mọ̀ pé bàbá rẹ̀ kò lè wà responsible láéláé.
Bàbá rẹ̀ ẹni kò wà responsible. Lóòótọ́ ni bàbá rẹ̀ wà responsible. Àbí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ pèsè jẹ.
Ọ̀rọ̀ bàbá ẹ̀ tẹ̀tẹ̀ sọ yẹn má mọ ẹnu débẹ̀ rárá rárá rárá. Ẹ̀yà fi bàbá ẹ̀ lẹ̀.
Ẹ ó yẹ kẹ́ ti mọ̀ bí ìyá ṣe rí lọmọ náà ṣe máa rí.
Ẹ wò, ẹ wò, ẹ ṣe rí bẹ́ẹ̀ ṣe ní sísítà tiwa tó jẹ́ ìyá ọmọ bó burú tó, agídí ata ni kò lè tó ọmọ, kò burú tó bàbá ọmọ yìí. Bàbá méjọ, bàbá méjọ, ó wà láyé bí ẹni tí ó sì. Very, very irresponsible.
Àbí?
Ṣe gbọ́ rí? Bàbá méjọ ó níyàwó 36.
Ó tán.
Gbogbo òlu tó bá transfer lọ nígbà tó wà ní iṣẹ́ ológun ló ti ń fẹ́yàwó.
Tó bá transfer lọ sí Maiduguri, ó máa fẹ́ yàwó Maiduguri branch. Ó ní Lagos branch, ìyá tẹ́lẹ̀ Lagos branch. Ó ní Ọ̀yọ́ branch, ó ní Kwara branch, ó ní Maiduguri. Kò sí ìlú Ìgbò, gbogbo ẹ̀ ló ní ìyàwó sí. So gbogbo ìyàwó 36 yìí, kò dẹ̀ sí kankan tó ń gbélé ẹ̀ báyìí. Gbogbo àwọn ọmọ gan, mo gbọ́ pé gbogbo ọmọ ti kúrò lọ́dọ̀ ẹ̀, kò sọ́mọ kankan lọ́dọ̀ ẹ̀. So he is very irresponsible human being. Ìdí sergeant ló dé tó fi retire, tó ń pè rẹ̀ bàbá mi jọ, kò di commission officer rí fọ́jọ́ kan.
Ọ̀rọ̀ ti lẹ́lẹ́rìí.
So ṣé irú yẹn lẹ máa tún wá ní kọ́mọ yìí tí nǹkan ti ń ṣe lọ báyìí kó tún wá lọ bárù yẹn, ṣé nǹkan ò tún ní ṣe é sí?
Ẹ sọ pé lẹ́yìn ò ṣe é gbé, ọ̀dọ̀ mi rẹ̀ onírúurú ẹyọ kan tí mò ń gbé, òun ò lè gbé bẹ́ẹ̀. Ẹ kí wàá ní ẹ fẹ́ ká ṣe?
Ṣé ìwọ tiẹ̀ kọ́kọ́ fà á mọ́ra náà?
Ó lóun ò lè gbé room kẹbìrì lọ́wọ́ ẹ̀ nǹkan tó lọ́dọ̀ mi.
Ẹ wo, ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé àti ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, gbogbo ẹ̀ pátá ló yé mi lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wò, ó ti yé mi pé fẹ́ fi style tì mí dànù, ẹ fẹ́ gbà mí sọ́dọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Kò sí wàhálà, èmi náà wá bàbá mi lọ, máa wá bàbá mi jọ lọ, màá dẹ̀ ló máa gbé pẹ̀lú tó mọ̀ pé gbogbo ẹ̀yin mọ̀lẹ́bí ìyá mi báyìí, gbogbo ilẹ̀ useless.
Ó gbọ̀rọ̀ tí ń sọ látàárọ̀ ọdún.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Tó dùn mí jù, tó dùn mí jù, ẹ wò ó sọ sí ikú abirùn ni olódùn mi láyé.
Rèbékà ní kẹ́ dákẹ́, ẹ̀yin kò dáhùn. Rèbékà ní kẹ́ jápa o, ẹ̀yin sì jókòó. Rèbékà ní kẹ́ ṣe mí, ẹ̀yin ní báwo. Rebecca ṣe bóyá kó corporate, àmúyà mi lẹ́nu bó ṣe ń operate. Ọmọ bàbá mi jọ kì máa ń ṣe bọ́ lọ. Rebecca tẹ́rí yìí ó jọmọ mẹ́jọ lọ. Rebecca o.
Ẹ tó bá fẹ́ kó dáhùn, ẹni tó bá wù kó má dáhùn, wàhálà tí ń nìyẹn. Torí ẹ̀yin alánoya, ẹ̀yin aláyọnu sọ, àmọ̀ pé ẹ máa máa gbọ́ gbogbo ìta ń sọ yìí. Ààrẹ ń tó dáhùn, bóun ìkẹ́ dáhùn, bóun ìkẹ́ má dáhùn. Mo ti kẹ́ntì máa kínu yẹn, tó bá kù kó má dáhùn. Àbẹ̀málé tí yín di ẹ̀ gbọ́ pé mò ń kí yín, especially ẹ̀yin obìnrin tẹ wà látàjọ́ ń gbénu compound, tó bá sọ̀rọ̀ onígbéraga, ẹ̀yin ni akínyín kò sẹ́ta tó lè dáhùn pé à bàbá sọjà ẹ̀ máa káàárọ̀ àbí ọ̀pọ̀ nu ilẹ̀ kò lé ọkọ yín, various husbands tẹ wá bí tẹ wá dálé mọ́ṣúlẹ̀ tẹ ń gbé bí àìgbọ́ràn sọkọ yín lẹ́nu ẹ̀ lè fèmí táyín o. Mo mọ̀ọ́mọ̀ láti kí ni tí n bá bọ́ ta ń lé mi láàárọ̀, tí n bá kíyàn sọ̀rọ̀ yàn ni mo lè má kẹ́ anybody. Ṣó ti yé yín? Mo lè fẹ́ kẹ́ mọ̀ pé sójà lèmi. Yes, hello, please, láti bo ta lélẹ́yìí?
Èmi ni.
Ṣé wọn rán wá ni?
Ó ti èmi Rebecca ọmọ Àṣàbí láti Èkó sà.
Come again.
Rebecca ọmọ Àṣàbí láti ìlú Èkó ní Máfolúkù sà.
Ọmọ
Àṣàbí.
Ọmọ Ṣadọ́là?
Bẹ́ẹ̀ni sà.
Rebecca dododo ní Máfolúkù.
Bẹ́ẹ̀ni sà.
Ṣadọ́là ìyàwó Èkó tí mo fẹ́ sẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ni mo fẹ́ Ṣadọ́là o, tí mo rún time yẹn 2004, ìgbà yẹn mo fún ìyá ẹ̀ lóyún. Rebecca tó ń sọ pé ó bí yẹn olódò yìí?
Bẹ́ẹ̀ni sà, èmi ni sà.
Come, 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 come. How are you? How are you? Sálàfíà ni? Ó ti gúnyàn o. Ah ah, how are you? Roll by, roll by. Ah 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 ah, Ṣadọ́là bàbá wèrè, ó má tọ́jú ẹ̀ gan. Ah, ọmọ òkè ń pẹ́ dàgbà. Ah, ibo ló wá ń travel bò ló lọ, àti pé báwo ló yẹ mọ àdírẹ́sì bíi?
Ṣé rí, màmí ti kú, torí mo fi wá yín kọ, torí àwọn family wọn nípa àwọn ò lè gbà mí sọ́dọ̀ ọmọdé, torí mo fi wá yín kọ.
Hold on, Àṣàbí ti kú?
Bẹ́ẹ̀ ni, màmí ti kú.
Ó ní accident ni?
Mo kò dé láti school, wọ́n ní pé màmí ti kú, torí mo fi wá yín.
Wọ́n lọ school kó tó padà dé náà nìyẹn ẹ̀ ti kú.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n pàyà ẹ̀ nìyẹn?
Mo.
Ìṣèbọ̀dọ̀ ìyá ẹ̀ yẹn ló ń gbé?
Bẹ́ẹ̀ náà mo gbé.
Ẹ lè discover pé àwọn àjẹ́ wà ń bẹ̀ pé nǹkan kan, torí irú ikú yẹn wà suddenly.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ mà ṣe o, wọ́n wá ní kó wá bàbá ẹ lọ.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ló fi tail mi débi.
Bẹ́ẹ̀ni sà. Àwọn ẹbí wo tiẹ̀ fẹ́ gbà mí mọ́ rárá, gbogbo wọn kọ́, wọ́n kọ́ lé mi síta, wọ́n lé mi dànù, wọ́n lé mi, wọ́n ní kí lọ́wọ́ bàbá òṣì mi lọ.
Ó lọ school ni?
Mo ṣe parí WAEC mi ni.
Ó parí WAEC?
Bẹ́ẹ̀ni sà.
Sọ̀rọ̀ iṣẹ́ ò lọ afẹ́ kọ́?
Náà mo kọ́ṣẹ́, mo fẹ́ ṣe, tí bá ti ṣe GCE mi tó bá wà òkè, mo fẹ́ wọ Unilag sà.
Ok, o ti ṣiṣẹ́ owó tó máa fi rán ẹ ra ní school.
Ẹ̀yin lè máa sponsor mi.
Oh, mo ti gbàgbé. Àfi bó ṣe sọ yìí, ọkọ mi ti fò. Ok, gbé báàgì ẹ, gbé báàgì ẹ wọlé. Come inside, All right.
Ẹ jẹ́ bá mi fọwọ́ kan gbé sà.
Ah, ó ga o. Ṣe ẹrù gbogbo àwọn ẹrù ìyá ẹ náà ló kó àbí?
Bẹ́ẹ̀ no, ẹrù mi náà ni. Ó sì kú lè máa padà lọ pẹ̀lú.
Ok, ibo náà sì ìyá ẹ sí? Ibi. Kí ló dé tí wọ́n ń jẹun tó ń fọwọ́ gún ẹ̀bà? Kí ló kọlu ẹ nísìn? Rebecca, hey, listen. This is military family. Sójà ni bàbá ẹ̀. There must be good example from you. Oúnjẹ tiwantiwa ló ń fọwọ́ gún báyìí. Ó dá sọ fún mi, kí ló dé? Ṣé o mọ̀ ẹ̀bà jẹ ni? Àwọn ẹbí ìyá ẹ̀ ò train ẹ lọ́run láti fún ẹ lẹ́bà jẹ ni.
Owó ẹ̀bà, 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 ẹ̀bà tí ò tẹ̀ tún jiná, tó bá jẹ́ èyí tó jiná sí pẹ̀lú ọbẹ̀ tó gbé kiri dání sí àtẹ̀tún manage.
Ẹ̀bà wo ni ó jiná?
Eléyìí kò jiná.
Ó jẹ́ panu ẹ mọ́. Ọmọ tó ń bú bàbá ẹ ní pé bàbá òun ò mọ bọ́n ṣe ń ro ẹ̀bà, kò mọ bẹ́ẹ̀ sí. Ìtàn bí ìyá ẹ̀ ṣe lọ ló fẹ́ gbọ́. Ìyá tiẹ̀ tó kú. Kí ló mú ẹ? Tí n bá la ẹ̀bà mọ́ ẹ lórí ojú ẹ̀ block mi. Quiet quiet. Tábàtẹ̀ tí ń sọ̀rọ̀ ìyá ẹ̀, wàá dẹ̀ bẹ̀rẹ̀ sí máa ké wa máa ké. Èmi mo pa ìyá ẹ̀ ni. Nígbà tó ti dé níwọ̀nba tó dé tí mo ti mẹ́nu kan ìyá ẹ̀, ẹkún ni. Yẹn wá ní kí n má bẹ́ẹ̀ wí. Sójà ni bàbá ẹ̀, kò jẹ́ kórìí ẹ̀ dorí kodò kíá straight, kórìí ẹ̀ straight wá. Continue eating ẹ̀bà, máa jẹ. Mo tí wọ́n fi train èmi kékeré nìyẹn, wọ́n náà máa jẹ. Ṣóúnjẹ òyìnbó ló fẹ́ kí n máa fún ẹ jẹ ni?
Ṣọ́bẹ̀ yìí jiná ṣá.
Irọ́.
Ṣọ́ fi ṣúgà sí?
Ṣàkárì náà kò sí. Ọmọ àlè ń béèrè pé ṣọ́ fi ṣúgà sọ́bẹ̀. Nonsense.
Ó lè wà lọ náà, ó débẹ̀. Ó ti yé mi, ó bá jọ.
A ní kó jẹ̀bà, ó jẹ. Òun kó ẹja jẹ bíi tó le. Àbí òun ṣáájú bàbá ẹ mẹ́ja. Ìdílé ìyá ẹ tó ti ń bọ̀ yìí, wọ́n ti báyé ẹ jẹ́. Ibi ló ti máa gba tírénì. Látọ̀la lọ, olùwà máa dáná oúnjẹ nulẹ̀.
Ẹ́ mi lè mi mọ kankan ṣe mo ìwà yìí. Àwa máa ń ro oúnjẹ jẹ ni. Noodles làwa máa ń jẹ lọ́dọ̀ wa. Oúnjẹ làwa máa ń rà jẹ. Ṣé yóò mọ̀ pé ní Máfolúkú tó ti ń to oúnjẹ ó pọ̀ gidi gan láti corner sí corner, láti junction sí junction. A máa ń ra oúnjẹ ni.
Ẹ̀yin máa ń ro oúnjẹ jẹ ni. Àwọn ẹbí ìyá ẹ gbogbo tó ń fi tírénì ẹ nìyẹn. So oúnjẹ rírà jẹ yẹn ńkọ́, ìyẹn pè ju ká ṣe oúnjẹ lọ.
Bàbá Méjọ, ṣé yóò mọ̀ pé ní Máfolúkú ó wà cheaper kéèyàn ra oúnjẹ ju kéèyàn dáná lọ? Àwa máa ń ro oúnjẹ jẹ ni.
Kò ní dá fáwọn ẹbí ìyá ẹ tó ń bá yé ẹ jẹ fún mi. You see, ara ń tà ń sọ rẹ̀. Bá yá ń sìn wá ní bàbá Méjọ ó ń dágbé ọmọ pé gbogbo nǹkan pẹ̀lú ayé ọmọ ni. Àìmọye ìyàwó ni mo ti fẹ́. Ìyá sídìí ń tiẹ̀. Ọ̀sán kan òru kan ló pa àwọn ọmọ tó gbàbí tó bó ṣe ẹ̀ lọ. Orí wọn ti burú. The best bet ni pé kí ọmọ obìnrin kó ṣe oúnjẹ fún òbí ẹ̀ àbí fọ́kọ ẹ̀. Látọ̀la lọ, wọ́n ló máa ṣe kí ni ló máa ṣe oúnjẹ inú ilé.
Ìyá ajá o.
Wo bí tí má ti ní kó ṣe ọbẹ̀, especially ọbẹ̀ gbúre, da ṣakarin sí. Tí bá náà ẹ̀ pa kó pè mí lọ́mọ àlè kí wọ́n try ẹ̀.
Mo ti sọ fún yín bí mo jẹ́ ṣe omi ilé dáná ẹ̀.
Try yourself. Look, let me tell you, training ló gbọ́dọ̀ jẹ́ ń bí. Oh, you are a daughter to a soldier. You must be disciplined. Gbèjẹ́ nìyẹn, continue eating.
Ṣé kí n ṣe báyìí àbí? Báwo ni kí n ṣe dúró báyìí? Ó ti sú èmi kú.
Babes, ṣé wàá? Mo wà pa.
How far now? Ṣé Dr. Hasan ṣé dẹ̀ ti wá approve project topic ẹ̀?
Approve kí ni? Ó sọ pé òun ò like ẹ o. Ó ní topic tí mo choose yẹn òun ò tiẹ̀ like rárá. Ó wá suggest two of that topics. Mo dẹ̀ ti ṣe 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 kò gbé tí mo.
Mo sì máa ti torí máa yẹn gbàgbé.
Àní méjì ni mo ti choose tẹ́lẹ̀ tó lóun ò fẹ́. Ó ti sẹ́ mi o.
Kí ló máa ṣe máa yẹn?
Bí wàá ṣe rí gangan gangan nìyẹn.
Kí ló dé?
Òun nìkan ni.
Ó dàgbé nǹkan mi wà ń bẹ̀ torí kò yé mi.
Ẹ̀yin tẹ̀sẹ̀ ń fọ́ fún, ẹ̀yin tẹ̀sẹ̀ ń fọ́ fún, èmi ò lè dúró
Bóyá dẹ̀ ní.
Look me less, I'm not a mirror. Ẹ jọ̀ọ́, ṣé student nílé àbí nǹkan mi?
Mo ń bí ọjọ́ olójó yẹn wá.
Bóyá ó ṣe wọlé ni, ó lè jẹ́ jambite.
Alábòsí làwọn aráàlú yìí o. Ẹ gbà mí, ẹdún àwọn agbọ́n tá a jẹ́ undergraduate. Àwọn aráàlú yìí hypocrite ni wọ́n. Wọ́n ní ká má máa wọ̀wọ̀ kú wọ̀.
Nǹkan tó wọ̀.
Ẹ̀ẹ́. Pátá àti bra lásán lọmọ yìí wọ̀. Nínú ìlú yìí.
Láyé mi, láyé mi, láyé mi.
Wọ́n ti máa ní ká má múra bákan wá sí school, ká má ṣíra sílẹ̀.
Wọ́n ti dalẹ̀.
Èmi tó yẹ pé lórí ìwọ̀kuwọ̀ ni mí. Kí ló wọ̀ ẹ́? Mo láì ìwọ̀kuwọ̀ bàjẹ́bàjẹ́. Tó bá ń ṣe ilé tó cheap níbí. Kí ni mo fẹ́ wá máa ṣe ń gbà èmi tó yẹ kí n wà nígboro kí n máa wọ nǹkan tó wù mí? Wọ́n wà nínú bíbá yìí.
Hey! Látẹ̀lé lọ pátá àti bra màmá o.
Kí ni mo fẹ́ máa nínú bíbá yìí tí mi ò ní máa wọ nǹkan tó wù mí? Wọ́n ní ká máa wọ nǹkan tó wù wá sí school.
Ó ṣe wọ sọ.
Ẹ gbowó.
Èèmọ̀ lókun tó pẹ́ pẹ́ pẹ́. O ò ní ìyá ni.
Kí ni? Kí ló tẹ̀ ń wò mí káàkiri bẹ́ẹ̀? Ẹ gbowó àbẹ fẹ́ ṣe give away. Mi rò pé ẹ fẹ́ gbowó torí tẹ bá bu mi size yín wà. Ó dà pé ẹ̀ ní ìdòwò, èmi ti lọ́ tèmi.
Ó ga o.
Ìyá Ráfá, ẹ má má jẹ́ kó yà yín lẹ́nu.
Ọmọ bàbá méjì ọmọ ni.
Àbájọ òwúyàgbọ́n lọmọ ó ràn. Ó ga o.
Ẹ balẹ̀, ẹ má bínú pé mo fẹ́ gba àkókò yín díẹ̀. Ọ̀rọ̀ bàbá mi jọ ni mo ní kí n fi tó yín létí. A mọ irú ẹ̀kọ́ tí à ń kọ́ àwọn ọmọ wa nínú ìlú yìí àti ìwà dáadáa tí wọ́n ń wù àti ìgbésí ayé wọn, bó ṣe rọrùn àti pé bó ṣe dẹ̀ wá lọ́rùn, tí ò sí wàhálà, tí ò sí gbọ́nmi sí omi ò tó. Àwọn ọmọ wo nìyẹn? Àwọn ọmọ wo náà ń jà ń bẹ̀ yẹn? Àbáwọn ọmọ wo náà ń gúngò ń bẹ̀ yẹn? Àwọn ọmọ wo náà ń ṣe kínní ń bẹ̀ yẹn? Tí ò sí, tí ò dẹ̀ ṣẹlẹ̀ rí nínú ìlú wa yìí. Àmọ́ ọ̀rọ̀ bàbá mi jọ ó ti wá ń di wípé a fẹ́ jẹ èkuru burúkú kó tán láwo, bàbá mi jọ tún wá ń gbọ̀n owó ẹ̀ sáwò. Bàbá mi jọ, bàbá mi jọ nìkan ṣoṣo ni ìwà wọn yàtọ̀ sí gbogbo àwa tá a wà nínú ìlú yìí. A fẹ́ lé bàbá mi jọ kúrò nínú ìlú wa yìí, bàbá mi jọ tún wá lórí láyà, wọ́n tún wá lọ gbé ọmọ wá sínú àbá wa yìí.
Ọmọ bíi ti báwo? Ọmọ àbíyàwó?
Baálẹ̀, ṣé ojú ṣé mi ìwà dáyàwó mọ̀ yàtọ̀ sí ọmọ ni? Ọmọ píníṣín báyìí, ìwọ ẹ̀ ò wá yàtọ̀ sí ti bàbá mi jọ. Ó mà ṣe o, like father like daughter níwà àwọn méjèèjì, kò sí yàtọ̀ báyìí. Ẹ baálẹ̀, èmi ní kí n pàkíyèsí yín sí ni o, ẹ jẹ́ á tètè fi orò lé bàbá mi jọ kúrò nínú abá wa yìí kó tó di nǹkan mi o.
Orò bíi ti báwo? Orò bíi ti báwo? Ṣé ẹ mọ̀ pé ọmọ bíbí ìlú iná bàbá mi jọ ní ìlú Ìlàfọ́dí bàbá mi jọ sọlẹ̀ sí àdẹ̀ kí n fọmọ rẹ̀ bọ́ rẹ̀. Orò bíi ti báwo? Báwo la ṣe ṣe?
Ìbéèrè bẹ́ka o, àkọsílẹ̀ dájú ṣáká o, àìlèkà sí
Dọ́túnlé.
Ẹ̀rọ. Ẹ pẹ̀lẹ́.
Dọ́túnlé.
Yes.
Ibo lẹ ń gbé? Ó ti tó bí ọjọ́ mélòó kan tẹ́ tí ń wá sí church yìí. Mi ò mọ ibi tẹ́ ń gbé. In fact, kò sí anybody tó mọ ibi tẹ́ ń gbé nínú church yìí. And tí anybody ò bá ní mọ ibi tẹ́ ń gbé, kò yẹ kó jẹ́ mi náà. Pẹ̀lú bí mi àti ń ṣe close to.
Ẹ ṣé, sister. Mi ò tí ì ṣetán láti fẹ́ kí ẹnikẹ́ni mọ ibi tí mò ń gbé. Mi ò tí ì fẹ́ kí ẹnikẹ́ni mọ ibi tí mo ti ń wà. Ẹ ṣé.
Bọ́túndé, mo máa ń notice pé ẹ máa kàn ń dá wá sí church wá ní solo moment. Ìgbà míì ẹ máa máa sunkún. I mean, what is the problem? Kí ló ṣẹlẹ̀? Brother Túndé, a problem shared is half solved. Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi, mo lè help o.
Ẹ máa gbàdúrà fún mi.
Ẹ sure?
Sister Beulah, Ṣẹ́rí, à ń rí kùkù kẹrẹ yín pẹ̀lú bọ́dà Túndé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gbogbo àwa tẹ̀dẹ̀ ń wò mí báyà kì í ṣọmọ kékeré. Gbogbo àdẹ̀ la understand interest yín lórí bọ́dà Túndé yìí. Obìnrin ò dẹ̀ ní dàgbà tó èjì tẹwà yìí, ká wá ní kó má lọ́kọ àbí ní àfẹ́sọ́nà. Ṣùgbọ́n.
Ẹ jọ̀ọ́, please let me take it from there. Sister Biola, ẹ ní láti ṣọ́ra gidi gan-an ni because still water is always deep. Ẹ dẹ̀ ní láti ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Bọ̀dá Túndé tó wà lẹ́yìn. Torí kò ṣe church nìkan la ti ń rọ́kọ gidi o. Kò síbi tá a lè ti rọ́kọ. Kí lẹ ní mo sọ? A lè rọ́kọ ní church, a lè rí nílé, a lè rí ní school. Kò síbi tá a lè ti rọ́kọ gidi. Ẹ Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín.
Ẹ jẹ́ kí n buttress nǹkan tí Sister Grace sọ tán. Matthew 7 verse 15, ó jẹ́ kó yé wa pé ká máa ṣọ́ra fún àwọn wòlíì èké tó ń fojú jọ àgùntàn, ṣùgbọ́n nínú wọn ìkòkò apanijẹ ni wọ́n. Nígbà tí Bible bá wá lè sọ fún wa pé ká ṣọ́ra fún àwọn wòlíì èké, how much more a mere brother like Brother Tunde?
Ìgbọ́ràn sàn ju ẹbọ rírú lọ. Ìfetísílẹ̀ dẹ̀ sàn ju ọ̀rá àgbò lọ.
Kódà pàápàá, àwa tá a ti rò pé kò sọ́nà fún wa, tá a ti sọ̀rọ̀ etí nù lórí ọ̀rọ̀ lọ́kọ̀dé, ìbáwa rẹ̀ lè ní tá a ti má rì. Bá a ṣe sọ̀rọ̀ etí nù yẹn tá a rò pé kinní, ṣùgbọ́n nígbà tọ́lọ́run gbèsè ẹ̀ dé wẹ́rẹ́ ni. Kò sí nǹkan tọ́lọ́run lè ṣe, sùúrù díẹ̀ báyìí ní kẹ́ni, ṣó yé yín?
Ẹ̀yin guys, ẹ wo, ó ti sú èmi o. Mi ò lè continue àti máa wọ àwọn aṣọ dáàbò lẹ́bàá mo nínú ooru yìí. Ṣé bí kan lára àwọn ọmọ orí ló ń wọ skimpy wears káàkiri? Kí ló wá ṣẹlẹ̀? Báwo lè yí ìmàdó ṣiṣẹ́ ní tẹ́lẹ̀dẹ̀gàn ò ṣe pàápàá?
Ẹ wò, ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mi ò fẹ́ máa borí Ọlọ́run mọ́ra mọ́. Mo fẹ́ túraká, mo fẹ́ jẹ́ kó mọ̀ pé mi gan ní pákéjì yìí, èmi gan wà nílé. Sórí nǹkan tó dẹ̀ mú wọn tí wọn ò lè dá ọmọ burúkú yẹn dúró, tí wọ́n bá try pẹ̀lú àmì ò ní gbà.
Ẹ wo ladies, èmi support yín o. Táwọn yìí ti bọ́rìn jù, kò sí club, kò síbi tí wọ́n ti lè ní fun. Ilé ọtí ọlọ́pàá tí wọ́n tún kọ́ gan-an, ó ní iye ìgò tí wọ́n lè mú bẹ́ẹ̀. 9 o'clock kò gbọ́dọ̀ tí ìlú báyìí, wọ́n máa ní àwọn ti fẹ́ close. Èyí tó tẹ̀ wá dùn mí jù nínú gbogbo ẹ̀, òun ni orò tó máa ń ṣe ní gbogbo ìgbà. Àwọn alákòròdú gan wọ́n ń bẹ́lẹ́gbẹ̀ wọn. In fact, I can't wait to graduate. I can't wait at all.
Ẹ ṣẹjọ́ wọn wá ni, kò ń ṣẹjọ́ wọn. Ṣèbí tó bá yẹ pé mi tiẹ̀ ti gba cut off mark ni, àgọ́ wòye ni màá wà. Màmá enjoy university life mi pẹ̀lú àwọn fine fine girls.
Ẹ so àwa yẹn ugly.
No, mi ò sọ bẹ́ẹ̀ o. You know satellite campus ń bíbá yìí, tó wọn bá ṣòro, wọ́n máa ṣe eégún. Nǹkan tó wá ká mi lára jù ń bẹ̀ ní ti bákà logo tí wọ́n fi ń rẹ́kù eégún. Ẹ jọ, ìgbà wo ni bákà sign ara ọ̀run?
Irọ́, wọ́n fẹ́ fi replace Messi ni. Wọ́n ti lé Messi kúrò ní. Wetin man no go see for ayé tó.
Ẹ wò, tẹ́lẹ̀ mi tiẹ̀ ti faṣọ mi ránṣẹ́ fáwọn àbúrò mi pé kó máa wọ̀, àmọ́ nísìn mo ti order ní new skippy dresses látẹ̀kọ̀ tí wọ́n bàjẹ́ ńlùú yìí, wọ́n gbé wo ìhòòhò. Mo fẹ́ máa rìn fat tó bá ṣe kí n wá wọ pátá ṣe bẹ́ẹ̀ mọ́ lára mi.
Ẹ wo ẹ̀yin girls, ẹ ṣe nǹkan tó bá wù yín, ẹ wo nǹkan tó bá wù yín, ṣe ti gbọ́. I'll see you guys later.
Okay jàre, six.
Rebecca ṣe bóyá kó corporate, ó yà mí lẹ́nu bó ṣe ń operate. Ọmọ bàbá mẹ́jọ kì máa ń ṣe bọ́lọ. Rebecca tẹ̀rí yìí ó jọmọ mẹ́jọ lọ. Rebecca wo ọmọ tó jáfáfá. Rebecca wo ṣàtì má gbàgbé ọpọlọ. Rebecca wo.
Mo ń gbọ́rọ̀ ẹnu yín.
Bàbá méjọ, wọ́n ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni baálẹ̀ ti ránṣẹ́ pé yín tẹ́ ẹ̀ dáhùn, nítorí pé wọ́n ní àìfinipéni àìfèèyànpèèyàn ló mára oko sọ́bàǹtẹ̀wọ̀lù. Odindi ọkọ̀ ìlú, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ náà ránṣẹ́ pé yín tẹ́ ẹ̀ dáhùn, kí ló dé?
Jọ, mi understand. Ta lọkọ ìlú yẹn o?
Baálẹ̀ ìlú wa yìí ni.
Baálẹ̀, baálẹ̀. Ìgbà wo ló ń ṣe wedding tó má rí gbogbo ìlú tó fi jọkọ̀ ìlú ni? You see, many things ní orí ẹ̀yin aráàlú yìí fi dàrú. Firstly, ohun tó kọ́ dẹ̀ ń worry yín tó kọ̀ sí gbogbo ọpọlọ yín tó fi doríkodò ní illiteracy. Is in your blood, is in your vein, is in your omi ara, so kò jẹ́ kẹ́ escape stupidity. Nígbà tí èèyàn kan ṣó wà tẹ́ ń pe lọ́kọ̀ ìlú, tóun bá fẹ́ gbogbo ìlú kò tí ní kú lójijì. Kí ni comparison tẹ́ make mi pẹ̀lú ẹ̀? Báwo lẹ ṣe fẹ́ compare sójà pẹ̀lú ọkọ̀ ìlú yín?
Mò ń béèrè, tó bá mọ ipò tí mo jẹ́ ní military ni, ẹ ní máa fẹ́ràn dáadáa ara mi lára. Anyway, àlejò lójú kò fi ràn ló ń worry everybody látọ̀rí òun fúnra rẹ̀. Ǹjẹ́ tí ẹ realize position mi tí mo kúrò ní military? I was a sergeant, ṣùgbọ́n sergeant mi ọ̀gá ni fún major general. Reason, firstly, spiritually I am powerful. Wickedly I am powerful. Thinking I am powerful. Shooting, kápáyàn dànù, I am powerful. So all those things wọn kì í fi ń bá mi ṣeré, torí mo ti wà ń bí tí ẹ ò ti bá amọ̀ tank ń bí kí n ti fìbọn kọ́ bí tẹ́ni tó bá fẹ́ kọjá nu yín kó sáyà ńlá ya eré olórí burúkú yín. Ẹ̀ mọ̀ pò mí, ẹ̀ mọ̀ respect mi, ẹ̀ ń pè mí irú ọkọ̀ ìlú tẹ́ sọ yẹn, ta ló yẹ kó ti jí wá bí? Tí n bá dẹ̀ jí kí n bọ́ ta pé yes, can I help you? Ẹ wá ń ṣí ẹ̀ ń bẹ́ mi sọ yìí pé ọkọ̀ ìlú kan pè mí. Ẹ tẹ̀ ti bá mi nígbà tí mo ti rọ̀ lẹ ṣe ń rí mi fín. I am coming there láìpẹ́ láì jìnnà, máa gbéra mi sípò yẹn. Ṣó ti yẹ? Sòkò tó rán irú yín wá báyìí wá sọ́dọ̀ mi, àyà yín á ti já lókè ẹ̀wọ̀n pété bá mo lè pa yín lónìí. Ẹ má sá lọ, mo ti rọ̀ gan, mo ti rọ̀ seriously. I am soft, very soft. So yẹn ló fà á tírú yín ṣe lè gba inú mú bí láti máa deliver òṣè ọ̀rọ̀ fẹ́mi. But no problem, máa padà sí òwe Yorùbá tó ní ẹni tó rán ní iṣẹ́ làbẹ̀rù àìbẹ̀rù ẹni tẹ́ máa jẹ fún. But ńjọ́ mi tí n bá ṣẹra mi bó ṣe yẹ kí n ṣe ni, èmi lè máa fíà ẹ̀ ní fíà òun. No problem, ẹ̀rú ẹ̀ lẹ̀ ní ṣe mọ́. Ẹ fọ́ látúkẹ́ máa lọ. Ẹ sọ pé mo ní mi ò wà bá fẹ́ rí mi kó wá bí.
Lọ́rọ̀ kan ṣá, ká lọ sọ fún baálẹ̀ pé ẹ wà.
Ẹ tẹ́ bá mọ̀ pé yẹn ti heavy jù láti lọ jẹ́ṣẹ́ fún àyà yẹn máa já àti lọ jẹ́ṣẹ́. Ẹ wo ẹgba tó bá dá mẹ́rin àbáwọn igi yẹn, ẹ nà mí gan, ẹ kó gìbò mi kẹ nà mí nàkúnà. So kó gbọ́ gbé mi pé ẹ ti nà mí ṣe léṣe ń bí o, sódà á lè mọ̀ pé ẹ jẹ́ṣẹ́ yín dáadáa. Ẹ mẹ́gbàá ń bẹ̀rẹ̀ kẹ nà mí.
Ẹ bàbá Major, àwọn ò tiẹ̀ bá tìjà.
Point of correction, I'm Baba Major.
Okay.
Yes.
Ẹ bàbá Major.
How are you?
Àwa ò bá tìjà wa, kó má bàa dẹ̀ dìjà la ṣe wá bá yín. Ọmọ kan ló wọnú ìlú wa yìí tó ń rìn ní hòhò káàkiri gbogbo àbà. Àwọn mọ̀ pé sọmọ yìí ò ní ìyá ni àbí kò lóbìí. Lọ́ wá sọ pé ọmọ bàbá Major ni. But, ọmọ bàbá Major kẹ̀? Mo ní kí n tètè wá rí yín o pé wèrè ṣé wèrè dùn wò kò ṣeé bí lọ́mọ. Mo ṣe ní kí n wá bá yín.
That's right.
Bẹ́ẹ̀ ni sà.
Lọmọ mi fi ya wèrè. Ọmọ tèmi àbí. Stop there! O fẹ́ bá sójà jà. O fẹ́ bá the whole country jà.
No, no, no.
You want to fẹ́ fight your country.
Irọ́ sà.
Hold on.
Oye ni mo ṣe.
Just quiet. Mo gba ẹ, o fẹ́ gbá tiẹ̀.
No.
O fẹ́ nà the whole country.
Ó tí o.
O mọ̀ pé military kan o represent country kan.
Yeah! Yeah!
Okay, no, okay, look.
Sister Grace.
Yes, sir.
Wọ́n máa ń ṣàkíyèsí arákùnrin kan nínú church lẹ́nujọ́ mẹ́ta yìí tó jẹ́ wípé gbogbo àdúrà tiẹ̀ forgiveness, forgiveness ni. Mo wá súnmọ́ láti lè béèrè pé kó tiẹ̀ sọ ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún mi ká mọ ibi tí a máa bá dorí àdúrà kọ, ṣùgbọ́n ó kọ̀, kò sọ. Mo dẹ̀ rò pé ẹnikẹ́ni ló láǹfààní láti wá sí church láti wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, nítorí wípé ọ̀rọ̀ Ọlọ́run bá sọ wípé ẹnikẹ́ni tí ó bá ronúpìwàdà tí ó sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ó ti di dandan kó ráàánú gbà.
Òótọ́ ni sà, Brother Túndé nìyẹn. Bẹ́ẹ̀ni.
Èmi ò tiẹ̀ mórúkọ ẹ̀ nù, ṣùgbọ́n mo máa ń rí dáadáa. Ṣùgbọ́n inú mi máa dùn kẹ́ bá mi sọ fún àwọn sisters kí wọ́n fi arákùnrin yẹn lọ́rùn sílẹ̀ láti lè jẹ́ kí ó dojú kọ àdúrà tí ó ń ṣe.
Tí n bá ní mi ì mọ̀ sí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, mò ń parọ́ ni. Torí gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni. Màá báwọn sisters tó kù náà sọ̀rọ̀ o. Ṣùgbọ́n ní tèmi o, ní tèmi, ní tèmi, Àti wọn ò ní nǹkan kan papọ̀ o.
Ẹ Sister Grace, ẹ má ṣì mí gbọ́. Mi ò lè jọ ní nǹkan kan papọ̀. Mi ò dẹ̀ sọ pé bóyá àwọn sisters tó kù náà wọ́n jọ ní nǹkan kan papọ̀. Mo kàn ń pè wá ṣàkíyèsí pé kí ẹni tí ó dúró ṣinṣin kí ó ní àkíyèsí kí ó má bàa ṣubú lulẹ̀. Ìṣubú ò ní jẹ́ ti gbogbo yín lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣé sà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Ṣe bí àdé ìyẹn fún mi ẹkún? Orí ẹ̀ ní kí ni? Orí tí ọkọ burú. Àbórí ò. Màá fẹ́lẹ̀. Mo ò ní ṣèyàtọ̀ ìsìn ojú ìyẹn ojú kan mi. Màá dá gbọ́ mi lẹ́jẹ̀ lè.
Ayé ti bàjẹ́ lẹ́yìn, ó wà ti bàjẹ́. Nǹkan tí màá ṣe fún wa ti bàbẹ̀. Ayé wọ́. Ó pa mí lọ́mọ. Ó ṣọmọ lọ. Ọ̀yá, ọ̀yá ní sùúrù. Nǹkan tí màá ṣe fún wa ti bàbẹ̀.
Ayétòrò tá a rò pé ó tún máa jẹ́ kí gbogbo nǹkan wà peaceful, òun ló tún ṣe bálabàla yìí, kí network máa dà wá láàmú bí. Mo dẹ̀ ti decide pé àbí kí n máa kó lọ sábẹ́ òkúta ni kí n máa lọ gbé bẹ̀. Ìyẹn gan ti wà congested. Kí ni gómìnà ti bí yẹn tún lù ú ṣe tán báyìí ni everybody kàn rọ̀ wá bẹ̀ ni tá a rò pé gbogbo ẹ̀ máa silent.
Lẹ́sẹ̀ fún mi, ṣó fẹ́ pọnmọ fún mi ni? Bàbá òṣì, bàbá ìranù, bàbá sọnù tó bímọ wùlì bísà ti ń dárò ọmọ má ṣàǹfààní dárò bàbá má ṣàǹfààní tó pọ̀ tó ń ṣọmọ lọ́wọ́ léṣe fún
Quiet, please. Will you keep quiet? O kò wọ bí o mọ̀ pé bí barrack níbí ni, ṣé o mọ̀ pé ex major ló ń gbé bí ni? This is a military zone. Tó bá yẹ tó bá ní wọ́n sọ yín sí guard room sí, wàá bẹ̀rẹ̀ sí wàá ṣẹnu bí ẹnu pẹ́pẹ́, wàá máa ké. Tó mọ̀ pé tó bá lọ títí, tó bá fẹ́ débi barrack, tó bá play music gan, gbọ́dọ̀ stop music tó ń play because ọ̀dọ̀ àwọn sọ́jà ló fẹ́ kọjá. Orí ẹ̀ ò pé ni. Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ ń bí? Kí ló fariwo? Please, ta lélẹ́yìí tó gbárímù yìí?
Ò ní sọ̀rọ̀.
Ọmọ yìí ló fọ́ mi lórí.
Ọmọ mi fọ́ ẹ lórí?
Ó gbé omi mi, mo wá accuse ẹ, bó ṣe bẹ̀rẹ̀ sí nílùú mi nìyẹn.
Ó jí omi ẹ̀, ó wá accuse ẹ̀. Ìwọ ò dẹ̀ ṣe nǹkan kan fún kó tó fọ́ wọn lórí.
Ọmọ òṣì tẹ́tọ́
All right, all right, all right. I'm going to treat the case beautifully the way it should be. Ẹ̀jẹ̀ tí ó ń dà lórí ẹ̀ yẹn, bí ìgbà tẹ́ fẹ́ fi stay níbí yìí ni. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ rè, look, wait, wait, wait. Rebecca wàá kọ́sìn tó fọ́ ẹ lórí, bó ló ń wà?
Ó ti sá lọ.
Rebecca ti sá lọ. Ṣé o mọ̀ pé ìwọ ṣé ìtàlélẹ̀ báwo lè jẹ́ sí ẹ? I am very happy to announce to you pé tí ọmọ yìí bá dàgbà, ó yẹ kó sọ ẹsẹ̀ wọn ni.
Yé, torí kí ni?
Wọ́n fọ́ ọmọ lórí, ẹ̀jẹ̀ ń dà lórí ẹ̀, ó dẹ̀ ń gbé bọ̀ wá bí. Ṣé èmi jẹ́ gẹ́gẹ́ bí ibi báyìí jẹ́ bí FMC hospital tó wà lábẹ́òkúta, àbí bí jẹ́ gẹ́gẹ́ bí general hospital? Tó ò fẹ́ mọ nǹkan kan pé tẹ́jẹ̀ yẹn bá pọ̀ jù tó rush down, ọmọ yẹn máa kú straight ni.
Ẹ rí pé bàbá òṣì, bàbá ìranù, bàbá òní bísà, bàbá má ṣàǹfààní ni. Ẹ ọ bàbá òṣì, bàbá ìranù, bàbá má ṣàǹfààní tó bímọ ọ̀ràn.
Tó bímọ.
Ṣé ti rọrùn tọmọ yín dá? Ṣé ti rí?
Ta lélẹ́yìí?
Terminator ni. Kí n tún kí
Wàá ṣe the same case náà lẹ́ bá wa, ṣó lè tó level yẹn ni? No, no, wait, wait, wait. Ṣé nǹkan tẹ̀ ń sọ sí ni pé kí n wá Rebecca lọ, kí n lọ fọ́ lórí padà?
Ṣé ti rọrùn tọmọ yín dá? Ẹ mọ̀ pé àkọ́kọ́ Rebecca lélẹ̀ kọ́ lélẹ̀, ìkejì ẹ̀kọ́ lélẹ̀, kẹta kọ́ lélẹ̀ yìí, kọ́ máa fọyàn lórí nínú àbá yìí. Ẹ wo kọ́mọ yín tó ṣe àwọn ọmọ wa léṣe nínú ọba ìgbà yìí, a máa kọ́kọ́ fún òrò lé.
Mo ṣe èrè dàgbà ni mo ṣe ponú mọ̀tí wọn bá ti ṣe èrè dàgbà kò lè mọ̀ sí ọ̀rọ̀ fi. Ó yá, fall out kó ní military zone.
Ṣé fẹ́ gbọ́? Tí n bá fi ìbínú dìde, tí mo wọlé, tí mo mú ìbọn mi jáde, ó kàn yẹ pé ìbọn yẹn very expensive, kò yẹ kí n waste ọta bẹ̀. Ẹyọ kọ̀ọ̀kan ṣe ọ̀pọ̀ ọta méjì torí mi ní fẹ́ pa òun, màá pa wọ, màá pa eléyìí, eléyìí ṣe kéré, màá ní kó máa lọ.
Ẹ lè pa mí bàbá, ẹ lè pa mí. Wàhálà ìtẹ́bẹ̀ yìí kò ní wọlé, ṣùgbọ́n nǹkan sì máa ṣe fún yín. Nǹkan sì máa ṣe fún yín. Ẹ̀yin gan, ẹ̀yin gan, ẹ regret pé wá sílẹ̀ ayé. Nǹkan sì máa ṣe fún yín. Ẹ já lọ. Nǹkan sì máa ṣe fún yín. Ah, ẹ gbúròó gbọ́.
Ọ̀rọ̀ la máa padà fi ilé ẹ̀yìn àti Rebecca kúrò lábàá yìí. Ẹ ọ̀rọ̀ ló máa gbé yín kúrò bí.
Ẹ ṣe ló eégún, orí yín ò dáa. Wọ́n fọ́ ọmọ lórí ẹ̀ ń gbé bọ̀ ń bí lọ́mọ tó yẹ kẹ́ gbé lọ sí hospital. Illiteracy máa ó máa yọ àwọn people ìlẹ́nu. Wọ́n wọ military zone anyhow. Tó bá jẹ́ Jansen, wọn á ní sójà bínú. God damn. Rebecca gan idiot ni o, kílẹ̀ tó lọ fọ́ ọmọ lórí. Ojú wa ń bẹ, kò sọ òkúta sí ojú, kò ṣe gbogbo ẹ̀, ó ń fọ́, ó lọ fọ́ ọmọ lọ́mọ lórí.
Àlàyé, kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé gan? Ah, kí ló tó tẹ̀lé mi kiri?
Inspector Bọ́ládé Johnson.
Kí ló kàn mí pẹ̀lú inspector tí mo lè ṣe fún ẹ? Aláyé, fèmí lẹ̀
Wàá jẹ́ ká wá bí kan fìdílé sọ̀rọ̀. Right. After you. Túndé, láti ìlú Abẹ́òkúta ni mo ti ń trail ẹ bọ̀ títí títí tí mo fi tẹ̀lé ẹ dé ìlú Ayétòrò ń bí báyìí. Wọ́n ní mọ̀ pé ìdí tí mo fi ń trail ẹ kiri kò lè yà ẹ́ lẹ́nu. No, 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 don't even stress it because I'm not here to arrest you. Tó bá jẹ́ pé mo fẹ́ wá arrest ẹ ni, mi ò ní dá wá bí báyìí. Hmm? I'm on a business mission. Mo wá strike deal pẹ̀lú ẹ ni.
Irú deal wo?
Owó tí ẹ lọ jí gbé ní bank. Ah, ẹ̀yin mẹ́fà ni ẹ lọ sí bank tẹ́ ti lọ jí ₦70 million gbé. And nínú gbogbo ẹ̀yin mẹ́fà tẹ́ lọ, àwọn márùn ti kú. Ìwọ nìkan ló survive. Right. And eléyìí yẹ kó tọ́pẹ́ fún ẹ, Túndé. So don't get greedy. Nínú ₦70 million tẹ́ jí gbé, they have been able to recover ₦30 million. And the fifth guy, I mean the last guy tó kú nínú ẹ̀yin mẹ́fà tẹ́ lọ, kó tó kú, ó jẹ́ kó yé mi wípé the bulk of the money is with you. Right. And that's why I'm here. Mo wá pín owó yẹn pẹ̀lú ẹ 50-50. And you'll be out of all this mess.
Gentleman, I don't understand what you're saying. Mi mọ̀ kankan pàgbó nǹkan tó ń sọ̀rọ̀, mi ò tiẹ̀ lè rántí. I don't know. Ah, wọ́n fẹ́ mi sílẹ̀ náà. Ah.
Relax. Let me break it down to you. Okay? Ní bank tí ẹ ti lọ jí owó ìgbé, CCTV camera fi ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà hàn. Of course, ẹ wọ mask. Ṣùgbọ́n wọ́n ní olè oníjàgbá kó má ṣe lójú fèrè. Lára àwọn ọ̀rẹ́ mẹ́ta tẹjọ́ ń rìn lábẹ́òkúta, nígbà tí ẹ dẹ́kọ̀ọ́, tẹ kúrò lábẹ́òkúta, tẹ dẹ́kọ̀ọ́, lẹ groom àwọn mẹ́ta sí tẹ kó mọ́ra. Okay? Ó ṣe wá jẹ́ pé the moment tí àwọn méjì kú lára ẹ̀yin mẹ́ta tẹjọ́ ń ṣọ̀rẹ́ lábẹ́òkúta, ìwọ náà ló disappear. And you can't tell me that was a coincidence. Right? Hey, Túndé, má lọ plan pé o fẹ́ travel out o, because passport number ẹ, photographs, gbogbo ẹ̀ ló ń dúró díẹ̀ ní airport. Hey, come on, ₦40 million is a lot of money. Jẹ́ ká pín owó yìí. If you have ₦20 million pẹ̀lú peace of mind, tó bá cooperate pẹ̀lú mi, máa plan escape ẹ̀ tó dẹ̀ ní sí anything tó máa ṣẹlẹ̀. Right. Think about it.
Má lọ gbìyànjú àti sá lọ o. Sórí gbogbo highways pátápátá làwọn ọlọ́pàá ń dúró díẹ̀ ń bẹ̀ pẹ̀lú gbogbo details ẹ̀ lọ́wọ́. Bank tẹ́tí lọ jí ₦70 million gbé yẹn, they have spent a lot of money láti nail ẹ̀, and they are ready to spend more. Wọ́n ready láti lọ any length láti mú ẹ, because wọ́n mọ̀ wípé tó bá fi lè rí ìwọ Túndé mú, ó máa lead wọn dé ọ̀dọ̀ ẹni tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn nínú báǹkì yẹn, tó ń fún yín ní information tó fi lè wọ báǹkì, gbé ₦70 million gbé jáde successfully. Man mi, I want you to think about this carefully, because ₦20 million is a lot of money. Like I said earlier, 50-50, and I'll plan your escape, because I'm not interested in your arrest. I'm a businessman in uniform and I'm here for business.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness. A reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Oge ti ta lẹ́yìn náà, ẹ̀yin náà ti lajú. Ṣé pé ẹ ti lajú? Mo ti là yín lójú, mo ti gbé yín trabayé lẹ́yìn yìí náà. Àwọn arúgbó ọjọ́.
Kí ló dé tó bàjẹ́ òṣì báyìí náà?
Kí ni wọ́n gbogbo gbẹ́nu òṣì sàn, ṣebí mi mo là yín lójú. Ah, ẹ̀yin náà ti lajú. Ẹ̀yin tó yẹ pé ẹ wá gba hostel sínú ìlú yìí ni ẹ lajú débi pé ẹ tún wà ní yunifásitì, ẹ múra, ẹ ń ṣe kọ̀kọ̀, ẹ máa máa cover ara. Èmi tó yẹ pé mo ṣe parí secondary school, mo tún wá là yín lójú yìí. Ah, ẹ ti ẹ̀ já rárá. Tracy is a disease. Ṣé mi ló ń bú? Ṣé tí mo bá gbá etí ẹ, wàá máa rí sọ́mọ̀ ní. Ó lè gbá mi lójú, kò sí kankan ni mo já gbogbo yín sí, ẹ̀ já sí gbogbo yín. Ẹ illiterate ni, ẹ̀ já sí rárá nǹkan tí mo sọ. Báwo?
Hello, Rebe, hold on, hold on, Rebe. Kí ló fẹ́ kún ta lọ́nà ẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Níbọ̀ ọmọ òṣì, ọmọ school òṣì tó wà nínú ìlú wa yìí lọ́jọ́ lù mí.
Come, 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 come. Wọ́n lù ẹ́ báwo? Rebecca, mo kẹrùn tí wọ́n bàjẹ́ ń bì. Àwọn ọmọ school náà, kí ló sọ pé ó ṣe?
Mo ṣe kankan fún wọn, mo ṣe kankan fún ọkọ bẹ̀rẹ̀ sí ní lù mí ni.
Ok, odo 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 odo. Àwọn mélòó wọ́n dá ọjọ́ lu ẹni?
Ó dá ọjọ́ lù mí, ó tó bí mẹ́fà tó lù mí, ó lù mí gan.
That's all right, that's all right. No, no, òtítọ́, òtítọ́. Silent, quiet. Ẹkùn tiẹ̀ ti dópin. Ẹkùn máa sán lé tiwọn. Ah, mo mi ti mọ bí tí náà ti jó wá o. Ẹ̀yin aráàlú yẹn ti sọ fún mi pé mo máa rí ẹni gàlégàlé mi ti pọ̀ jù. Ok, Pẹ̀lẹ́sẹ̀ tí mi ò ṣẹ̀, ẹ fẹ́ yọ orú ẹ̀ lára ọmọ mi, àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ alálùbáríkà tó ṣẹ̀ṣẹ̀ wá bá mi bí tó tajọ́ ń gbé òkè ẹ̀ nírú ẹ̀. Ẹni tí ò bá nírú ẹni kò lè ní kẹ́ni kẹ́ni má kú, because kò nírú ẹ̀. Ọmọ tó ṣẹlẹ̀, fara ẹ balẹ̀. Mo fẹ́ ṣe gá, mo fẹ́ toilet, òun ni ó sunkún wọlé yìí. Jẹ́ kí n farabalẹ̀ kí n ṣe gá. Tí n bá padà dé, tí mo reinforce padà dé, wàá mú mi délé wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Plan what ni kí n lò lórí platform? Plan kí ni mo lè fi bá wọn jà o? A military will describe or compose how to fight. Tó bá fẹ́ fight, wàá compose ẹni mo fẹ́ fight o. Kí ni, what should I use? Okay, you know one thing, nǹkan tí màá lò fún wọn rèé. Ṣé o mọlé everybody wọn?
Gbogbo léwó lẹ́yẹ kòkó, gbogbo ibi tó ń gbé.
That's all right.
Mo hostel o.
Ẹ̀hẹ̀, bọ́n ṣe ń dáwọ́ jọ lù ẹ́ yẹn, ẹni tó gbá ẹ lórí, ṣó dá mọ̀?
Gbogbo lẹ́yìn tó gbá mi lórí, tó gbá mi nínú, tó fún mi fàṣẹ, tó ní ẹnu tí mo jó bẹ̀rẹ̀ sí ní lọ ẹnu Tó lọ etí mi.
Tó ń lọ ẹnu ẹ. Ẹ quiet. Mo like bọ́n ṣe nà ẹ.
Etí mi gbóná.
Ẹ ó ti tó, wọ́n define ẹ ni. Tábà ti ń débì kankan, ẹni tó gbá mi lórí rẹ̀, so ìbọn yẹn orí ni màá fi pa, but má yẹ ká yẹ ẹja tó bá rọpọlọ tó spring out. That's one. Ẹni tó nà ẹ, tó gbá ẹ lójú, màá tẹ̀ sójú ẹ ní ìbọn nìyẹn o. Ẹni tó gbá ẹnu, màá fi ìbọn tú ìfun ẹ jáde. Mo kàn lo body ẹni fún description. Má jáyà tó ti yẹ ẹ̀hẹ́. So wọ́n má worry, wọ́n ṣe bẹ́ẹ̀ àbí fi wọ́n lẹ̀ jẹ́ sáré ṣe gá.
Bàbá mi jọ, ẹ wò, mo sọ fún pé sójà ni bàbá mi, wọn náà jọ máa lù wá papọ̀ níṣẹ́, Ọlọ́run máa lù wá ni o.
Wọ́n promise me wọ́n náà máa nà military.
Ọlọ́run máa lù wá ni.
Mi ò ṣe gá mọ́, jẹ́ lọ mú bọ̀ mi.
Bàbá sójà bí.
Military ò kí n gbọ́ yẹn, mi ò bó ṣe sọ yẹn báyìí, ó ti bá bóyá mi máa di sọ́yà ètò òrùlé
Ẹ wo bí akẹ́kọ̀ọ́ bọ̀ bí mẹ́fà dání o, tó lójú wọn lé díẹ̀ o.
Wo mi, bloody nuisance ni wọn náà. Ìbọn ẹyọ kan ó pààyàn.
Ẹkú mẹ́fà.
Quiet! Ìbọn ẹyọ kan pààyàn 10. Who's that?
That's a lot of money you buried there, you know.
You saw me?
I saw the money.
Now listen. Sórí owó tí mo bẹ̀rẹ̀ síbí báyìí, kò ń ṣowó téèyàn lè ná. Owó ẹ̀jẹ̀ ni.
Really?
Yes.
Wow. Àtowó ẹ̀jẹ̀, àtowó omi, níná lowó. Ó tiẹ̀ ti yé mi tẹ́lẹ̀ pé àtijọ́ tí mo ti fẹsẹ̀ tẹ̀lú bàbá mi yìí báyìí, àtijọ́ mo ti mọ̀ pé oríire mi ti ń súnmọ́ mi. So ọ̀nà tí màá fi ṣoríire lélẹ̀. Bọ̀bọ̀, jẹ́ ká náwó, jẹ́ ká pín owó.
Hey, hey, hey. I don't want to have anything to do with this money.
Okay.
Yes.
Okay. You didn't see me and I didn't see you, right? No problem. Bye. Bye. Bye-bye.
Hey, listen, listen to me. I have killed before. So don't let me do it again.
I'm sorry. I'm sorry.
Keep quiet. Ṣòro owó tó wà mẹ́rin. Ojú mi wà bẹ́ẹ̀ 24/7. Don't try. If you move close to that money,
No, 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 I'm sorry.
Ilé ayé, ilé akásùkè, ilé ayé, jambara lóde ayé.
Bàbá Méjọ̀. Ah, hey, Bàbá Méjọ̀. Hey, mo máa rí nǹkan tó yà mí lẹ́nu lẹ́ni tí mo ò rí rí.
Rèbé, kí ló dé?
Bó ṣe máa ń béèrè nìyẹn.
Kí ló rí tí ò rí rí?
Ó yà mí lẹ́nu. Ṣé ni mo rí one fine guy, cute guy tó ń rí owó mọ́lẹ̀. Owó ni.
Orí obìnrin kan tó ń rí owó mọ́lẹ̀.
Fine cute guy, ọkùnrin mo pe o, kò ń ṣe obìnrin.
Guy.
Bẹ́ẹ̀ ni.
Gbà tó ní girl.
Mo ní guy.
Ó ń rí owó mọ́lẹ̀.
Owó ló rì mọ́lẹ̀.
Ó gbẹ́lẹ̀, ó tó èlò tó ń rí mọ́lẹ̀.
Owó yẹn máa wọ bí 20 million. 20 million.
Kí ló ṣe ẹ́? Ó wá sọ nǹkan fún mi, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo. Àwọn wèrè tó ń toilet lọ́wọ́ mẹ́rin sí.
Òwe fọ̀rọ̀ ẹni tó ń tọ́lẹ̀ tí bẹ́ẹ̀ o.
No, ògiri létí, ògiri létí, ọ̀rọ̀ owó la pè.
Kò lè gbọ́.
Kò sẹ́nìbọ̀dì ń bẹ̀. Ṣé o mọ bẹ̀ gangan? Ṣó gbé mọ́tò wá ni? Àbí o kàn déédéé rí inú igbó yẹn tó dẹ̀ ń rí owó yẹn mọ́lẹ̀?
Bàbá Méjọ̀.
Ṣó rí ẹ?
Ó rí mi o, ó dẹ̀ ní kí n má débi owó yẹn pé owó ẹ̀jẹ̀ ni. Olówó ẹ̀jẹ̀ ni.
Ẹ ó náà ọdún Rebecca. Kò má rò pé torí bàbá ẹ̀ kọlà, ó fẹ́ gbé mugun. Èèyàn rí owó ń rí owó mọ́lẹ̀ wá ní ìwọ gbọ́dọ̀ débẹ̀, owó ẹ̀jẹ̀ ni. Irú style wo ló ń lò yẹn? Lójú sí mi, jẹ́ wojú ẹ̀. Look at me, wojú mi. Òun purọ́ ni.
Òpùrọ̀ tọrọ mo sọ. Ẹ wo, ó dẹ̀ ní tí bá fi lè débi owó yẹn pé òun máa pa mí.
Tó bá pẹ́ lọ́dún pa, ṣé kí ni kó má dáa fún yẹ lọ́nà ọ̀run?
Mi ò parọ́, ó máa dáa fún mi.
Ẹ ó dáa fún yẹ, á dáa fún yẹ, á dáa fún yẹ. Ó ní òde gbọ́dọ̀ fọ́ ọkàn. Gbogbo ẹ̀ la máa fọ́ ọkàn.
Ẹ jẹ́ n bá wọlé lọ.
Pẹ́pẹ́pẹ́pẹ́. Mo tá máa ṣe rèé. Ṣùgbọ́n ti pẹ̀lú owó ẹ̀jẹ̀. Even kó pẹ̀lú owó ọyún, màá ṣán wèrè dànù, àá kówó. Òrùka burúkú wà lọ́wọ́ mi tí màá fi kó nǹkan mi. Ẹnu tí ẹni kó ṣe báyìí. O ti gbọ́. And lastly, jẹ́ n sáré mú bọ̀n.
Bàbá sọ, Ọlọ́run máa.
Jẹ́ kí n sáré mú bọ̀n mi. Ah, owó là pé èèyàn kan èèyàn ò lè lọ lọ́wọ́ òfo bẹ́ẹ̀.
Bàbá Méjì ò kì í gbọ́rọ̀, bàbá Méjì ò kì í gbọ́rọ̀, mo sọ fún ọ pé owó ní ká má.
Lóde ayé, ọ̀rọ̀ yìí lé gan, ta ló lè yé? Ó bẹ́ fọn lábàtà, ó yọ bẹ́ẹ̀ tì í. Sómi lóró pé ó mú kú ní tàbọ̀ tí. Asákòókò pẹ̀lú kòkó rẹ̀.
Ya, kí ló ṣẹlẹ̀? Dòdòdòdò. Ó dẹ̀ ṣúọ̀ pé bíi ni orí tí wọ́n ti rí owó mọ́lẹ̀.
Bàbá sójà, mo fojú ara mi rí bẹ́ẹ̀, mo rí tí gbogbo ẹ̀ ṣe fi owó sínú bíbá tó gbẹ́ bíbá báyìí.
Ìyá, ìyá, ìyá. From the military experience, design méjì ní bàtà tí mo rí bí lẹ́yìn tiwọ́ ẹni tí ó lọ bá ń bí tó wá rí owó mọ́lẹ̀. Ó dà ipá another person kan náà ti wá síbí.
Èèyàn kan tún wá bí.
Yes, because bàtà tí mo rí, step bàtà tí mo rí, ó yàtọ̀ síra wọn. Oh, dúró dúró, that's all right. From the military experience, see, ìyẹn dojú kọta yẹn, eléyìí fresh, ẹni yẹn ṣẹ̀ jáde ni.
Bàbá sójà, ìbọn yẹn.
No, kò lè pa ẹ́, mi ò ní yìn. Follow me, just jẹ́ ká tẹ̀lé lọ. Stop! Stop! Stop there! Stop there! Now! Tó bá tún gbé ẹsẹ̀ kan, màá fi ìbọn ìfọ́ orí ẹ̀ ní. Ọmọ àlè. Okay, kneel down. Kúlẹ̀! Bastard. Ká ọwọ́ ẹ̀ sí orí ẹ̀. Oya, turn around. Turn around. The military is talking to you.
Yes. Kí ló gbé?
Don't go, please, from the military experience. Okay. Now kneel down. Kneel down! I will break your fucking head.
Bàbá sójà, ṣé kí lọ gbówó yẹn?
Bàbá máa lọ. An officer.
Ló tiẹ̀ pa ẹ́. Ó ti tó, ó ti tó, ó ti tó. Ah, ìgbẹ́ yìí ti pọ̀ jù.
Má tún ṣe rẹ léṣe.
Ó jẹun, ò ṣe anything. Ó ti tó, ó ti tó, ó ti tó jọ. Ó ti tó. Ah,
Ẹ Rebecca, kí ni ìwọ àti bàbá ẹ lọ ṣe nínú igbó pẹ̀lú ìbọn lọ́wọ́ tí bàbá ẹ fi kú sọ́hun tó lulẹ̀, tí wọ́n dẹ̀ padà wálé tí nǹkan kan ò dẹ̀ ṣe ẹ́?
Ẹjọ, ṣé wàá kó sómi nàbẹ ẹjọ́ orí burúkú, ẹjọ́ òṣì lẹ fẹ́ wá máa bí mi? Ṣé wàá sympathize pẹ̀lú mi nàbẹ ó ṣí ọ̀rọ̀ lẹ fẹ́ bá mi sọ bíbá? Àbẹ́ òun lè ṣe èwo ni question orí burúkú tẹ́ ẹ bí mi gan-an?
Ó ti padà yé mi. Ṣé ti rí pé ọ̀rọ̀ méjì àtọmọ ẹ̀ ò ṣe dá sí? Ṣọ́mọ tí bàbá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú kọ́ ló tún mú wa bú yìí? Dúró náà, kí ló dé tí wọ́n mọ ìyá tara ẹ̀ náà? Ẹ́ àti ẹ̀ mọ̀ pé pàtí bàbá ẹ̀ wà láyé kò lọ́rọ̀ rẹ̀ lẹ́nu, kò dáa, kò sí nǹkan kan tó fi dáa. Ṣó yẹ kí ìwọ ọmọ náà tún wá mú wa bàbá ẹ̀? Ṣó yẹ kó o jọ bàbá ẹ̀, ìwọ ọmọ yìí?
Ṣé tí mo bá jọ bàbá mi, ṣé bàbá yín ni kí n jọ àbí bàbá tiyín ni kí n jọ? Ẹ wo, ẹ fi mí sílẹ̀ o, ẹ fi mí sílẹ̀ o, pé ẹ nífẹ̀ẹ́ wa tẹ́lẹ̀ náà, ẹ fẹ́ kọ́ kú, wọ́n dẹ̀ ti kú fún yín, ẹ ti pa wọ́n jẹ, kò sí problem. Ṣùgbọ́n o, irú rẹ báyìí á kárí fún yín lẹ́yìn kọ̀ọ̀kan, ọjọ́ òde ní jìnnà síra wọn.
Ó ti yé mi.
Tí mo ti sọ fún yín ká tó wá, ẹ dìde já máa lọ.
Ó ti padà yé mi. Ṣé ẹ̀yin tún sì jókòó? Ó dà o.
Ó ṣọmọ gidi. Ó ṣọmọ.
Ẹni rẹ lẹni bí.
Ó ṣọmọ rẹ.
Bí ó ṣe jẹ́ ni mo ṣe sọ fún yín.
Okay, sir.
Kí Olúwa kí ó wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Pásítọ̀, pásítọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo Ẹ wo, mo ti ṣetán láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi níwájú yín àti níwájú Olúwa.
Ẹ má lọ tí. Bàdà Túndé.
Ẹ jọ̀ọ́.
Ẹ dìde, jẹ́ ká wọlé.
Ẹ má wulẹ̀ jẹ́ ká wọlé, àtàlẹ́ mi. Mi ò ẹnu mi ò tọrọ wájú yín, kò tọrọ wájú Olúwa. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbàdúrà fún mi, ẹ ṣàánú mi.
Bàdà Túndé, gbogbo ẹnikẹ́ni tí ó bá ti di Kristi, ó ti di ẹ̀dá tuntun. Ẹ wo, ohun àtijọ́ ó ti kọjá lọ, ẹ jẹ́ ká wọlé.
Pásítọ̀, ṣẹ́rí mi tẹ̀ wò yìí, ah, ọmọ onílé ọlọ́nà ni mí. Ẹgbẹ́kẹ́gbẹ́, peer group, èmi náà fẹ́ ṣe bí àwọn ẹgbẹ́ mi, òun ló sọ mí di nǹkan tí mo dì í. Ẹ jẹ́ ń jẹ́wọ́ ara mi fún yín, pásítọ̀. Ẹ jẹ́ ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe wò mí, mo ti pààyàn rí dáadáa. Bẹ́ẹ̀ ni, mo ti jalè rẹpẹtẹ. Ṣé ní olè tó jà recently, robbery tó jà ní Happy Bank, mo wà lára wọn.
Jésù Kristi.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo ti jẹ́wọ́ fún mo ti jẹ́wọ́ mi níwájú yín. Ẹ bá ń bẹ̀ lọ, ẹ bá mi ṣàdúrà kó lọ àkójáde mi. Ẹ mú mi kí mo ti dẹ́ṣẹ̀. Ẹ jọ̀ọ́, pásítọ̀.
Mr. Tunde, you are under arrest.
Stop.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, Mr. Tunde. Ẹ ṣe sùúrù.
Please,
Mr. Tunde, respect yourself, please.
Cooperate.
Mr. Tunde, ẹ ṣe sùúrù. Ẹ má bá wọn Ẹ má bá wọn lọ.
Move.
Ẹ bá mi ṣàdúrà, pásítọ̀. Mo ti jẹ́wọ́ ara mi fún yín, pásítọ̀.
Ẹ ṣe sùúrù, Mr. Tunde, ẹ má bá wọn lọ. Àbá yín kún fún ọ̀pọ̀ àdúrà. Àwa náà dẹ̀ yọjú sí ẹ jọ̀ọ́, police station wọlé tiwa.
Eléwéran police station.
Eléwéran ni, kò sí wàhálà. Ẹ máa lọ. Èmi náà máa kàn yín lára ń bẹ̀.
Ẹ ṣiṣẹ́ Olúwa lára mi.
Èmi náà máa kàn yín lára.
Move it.
Máa kàn yín Now.
Ẹ ṣiṣẹ́ Olúwa lára mi, ẹ jọ̀ọ́. Mo ti jẹ́wọ́ ara mi fún yín. Ẹ pásítọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fi mí sílẹ̀.
You are wasting my time. Move, man.
Lórí Jésù Kristi, ìpààyàn.
Rèbé, Rèbé ẹlẹ́nu rẹ̀ sàn bóde o. Òde bóde, Rèbé. Ṣé ẹni tó ti ń kọ̀ wá lórí?
Pẹ̀lẹ́, kó àmúmọ́ra. Iwájú tí bàbá ẹ dojú kọ á dáa, ṣùgbọ́n lẹ́yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́ o. Wò ó, cases pọ̀ ńlẹ̀ gan nínú family wa o. Rẹpẹtẹ, àmọ́ èyí tó jẹ́ ti tiẹ̀ gan bẹ̀, òun làwa bẹ́ẹ̀ sọ. Ṣó mọ̀ yìí pé ìyàwó tí bàbá ẹ fẹ́, ìyàwó 36 ni bàbá ẹ fẹ́, ọmọ 47 òun ni bàbá ẹ bí o. Àmọ́ àwọn 47 ọ̀hún o, márùn péré la rí nínú wọn o, márùn ni o. Àwọn márùn tó tá a rí gan pàápàá, ìjà ni o, ìjà ló fi jà túká o.
Kóra wọn lórí tán fi.
Bẹ́ẹ̀ ni, ìwọ nìkan ló wá kù nínú wọn.
Àbí? Èmi tiẹ̀ wá gbàgbé, mo fẹ́ béèrè, 47 yẹn, ṣóun ni last number ni àbí 48 lòun wà?
Ah, ó parọ́ ohun tó lọ sówó jẹ́ mò ń bọ̀, jẹ́ nǹka o. One, two, three. Òun ni 47. Òun ló kéré jù, òun làbí gbẹ̀yìn.
Èwo gan làbọ̀rọ̀ máa tójú oníkà mẹ́sàn-án kà gọ́gọ́? Nǹkan tẹ́ bá fẹ́ sọ ni kẹ́ ẹ sọ. Àbẹ́wò ni ìyàwó 36 ọmọ 47? Kí ló ṣẹlẹ̀ gọ́gọ́?
Wọ́n sọ̀rọ̀ ẹ̀ àdẹ̀bàbẹ̀.
Wọ́n ní wọ́n ló jọ bàbá ẹ̀ jù, kò sẹ́ni tó lè bú. Àwa ṣì ń wò ó láti fẹ́ gbé ọ̀rọ̀ ìkalẹ̀ fún ẹ tẹ́lẹ̀ ni. Ó tiẹ̀ ti wá jẹ́ kó rọrùn báyìí, ìrọ̀rùn ti dé báyìí láti gbé ọ̀rọ̀ ìkalẹ̀ fún ẹ.
Ẹ wo nǹkan tẹ́ bá ní sọ ni kẹ́ sọ kẹ́ tó máa ká lòlò.
Ẹ ọ̀rọ̀ tó wà lẹ́yìn tiẹ̀ ti níyànjú, kò le rárá. Sórí ilẹ̀ tí bàbá ẹ̀ kọ́ lélẹ́yìí, ilẹ̀ mọ̀lẹ́bí ni. A dẹ̀ ti lọ sí kóòtù. Nígbà tá a dé kóòtù, wọ́n sọ fún wa pé níwọ̀n ìgbà tí bàbá ẹ bá ṣì wà láyé, òun ló lẹ́tọ̀ọ́ sórí ilẹ̀ yìí o. Àmọ́ tó bá ti kú, kò lẹ́tọ̀ọ́ sórí ilẹ̀ yìí mọ́. Bàbá ẹ dẹ̀ ti wá kú báyìí. Nítorí náà, kó ẹrù ẹ kó o jáde, torí kò lẹ́tọ̀ọ́ sí orí ilẹ̀ yìí. A fẹ́ gbé ilẹ̀ yìí fún developer.
Kíákíá pápápá.
Nígbà tẹ́ wá bá mi sí, tẹ́ kẹ́sẹ̀ lẹ́sẹ̀ wá sí pé kí n kúrò nílé bàbá mi, bó lẹ fẹ́ kí n kó lọ?
Ibi ìparí olóko lè lọ.
Badru gbogbo ẹbí fọwọ́ sí pé kò lè máa gbé lọ́dẹ̀ lọ́kọ̀ọ́dún sí ibú yẹn.
Eléyìí gbé lọ́dọ̀ mi tó bú mi, tó bá ya mi, tó túbọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mọ̀lẹ́bí mi kan ló ti yọ lẹ́yọ kọ̀ọ̀kan sí lọ́wọ́ yìí.
Mr. Badru, ṣé mo bu yín?
O ò bú mi, oríkì mi ní gbóhùn ká lólu.
Ebú mélòó gan mo ti bu yín gan tẹ́ sọ di bàbàrà bí pé ẹ gbọ́ pé yóò kọ́ bu yín ọ̀rẹ́ mélòó mo ti bu yín lẹ́yọ kọ̀ọ̀kan? Ẹ́.
Ó bú wa, ó fọwọ́ ra wa lórí.
Àbí. Rebe, ọ̀rọ̀ tó wà lẹ̀ yóò le rárá rárá. Tí ẹ̀gbọ́n mi tí wọ́n bá gbà kó gbọ́dọ̀ tàwọn máa bọ́n lé mi, àyè pọ̀ rẹpẹtẹ, mú yàrá kó máa ṣayé ẹni, kò sí wàhálà. Ẹ fẹ́ gbà.
Ṣé ilé tí tó pé kìkìdá ìdùnnú wà?
Wọ́n padà fún wọn jẹ, ó fún wọn jẹ. Má bínú ìyá mi, má bínú.
Wàhálà tí wọ́n sọ pé skul yìí ti sùn ìwọ ni pásítọ̀ mọ́ ni mo wá ṣe mistake. Èwo ni afètèpè, afèrègì fètèpè, àfi àjà ẹnu pè? Kí ló ń pè? Ṣé jẹ́ babaláwo ni mo ní mo wá?
Kẹrí Professor Fóṣùdó yẹn, ogun láyé ni fún wọn. Bóyá ń gbá lórí wọn rèé bí epo gbóná. Tó bá ní "Good morning, sir." A ní rárá o, ẹ káàárọ̀ ni o. Báyìí máa bọ́jú kọ́kọ́kọ́kọ́ rèé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ká sọ mo bá jà wá this time around.
Kí ló wá fẹ́?
Ẹ̀yin àǹtí mi, ẹ ní sùúrù. Àbúrò yín náà ni mo jẹ́.
Ó dà gbọ́dọ̀ fẹ́ rọ.
Èèyàn ní láti gbọ́ nǹkan tó ń sọ kéèyàn lè mọ̀ nǹkan téèyàn máa sọ sí.
Mo kàn bẹ́ lásán.
Má bínú, má bínú, kí ló kó wá ń sìn?
Àǹtí mi lẹ jẹ́.
Àwa àǹtí ẹ̀. Ṣé ó sọ ní àwọn jábọ́?
Ẹ má bínú, ẹ má bínú.
Tún sọ.
Àǹtí mi, ọmọ kékeré ni mi, ọmọ 19 years ni mi. Mo ti ẹ̀ wú ni má bẹ́yìn tẹ́tí wà yunifásitì.
Àwa àǹtí ẹ̀.
Ẹni sùúrù o, ṣé ìṣe pé ó fẹ́ wá dóògùn lẹ̀?
Àbá àǹtí ẹ̀ sọ.
Ó fẹ́ wá dóògùn sílẹ̀.
Ẹ má bínú sí i. Ṣé mo wá láti wá bá yín pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ foríjì mi last time. Ẹ jọ̀ọ́, mi ò really ṣe rí ọ̀bẹ, mo ti change, I'm not change person, ẹ jọ̀ọ́. But nǹkan tí mo tẹ̀ wá torí ẹ̀ wá ni pé mo fẹ́ kẹ́ ẹ gbà mí lọ́wọ́ tán. Mo fẹ́ kẹ́ ẹ help life mi. Mo fẹ́ kẹ́ kájọ máa hang out, kájọ máa jáde. Tó bá jẹ́ paro ni, tó bá jẹ́ runs ni, tó bá jẹ́ sugar daddy aristo ni, má blend.
Jọ wèrè ní ẹni gidi, kí lórí burúkú ní ẹni wàláì. Jọ àwọn àti ẹ̀ǹbẹ̀ wò l'Aristo. Ṣé wàá tọrọ wá school láti wá kàwé? O rántí mi àbí mi ló kú lọ́jọ́ tó ní èmi eléyà.
Mo rẹ̀ mọ̀ lágége o.
Ṣé ṣe bí mi tó bá kó ṣí ẹ kúrò mi bàbá.
Àwọn Aristo. Ó dùn mí pé mi rí gò. Ó dùn mí pé mi rí gò. Ó dùn mí pé mi rí gò.
Sister Rebecca, kí Ọlọ́run kí ó wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Mo ti gbọ́ nípa yín dáadáa, àti ẹ̀yin àti dáàdì yín. Gbogbo ìwà pálapàla tẹ́ ń hù lù, ìwà kò kàn mí, ìwà kò sẹ́ni tẹ́ lè bú, kò sẹ́ni tẹ́ lè tẹ́jú ẹ̀ mọ́lẹ̀. Bíbélì dẹ̀ sọ pé òun ò nífẹ̀ẹ́ sí onígbéraga, pé torí gbogbo ẹnikẹ́ni tó bá ti ń gbéraga, ìparun kì í jìnnà sí irú wọn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwa ò ní wò yẹn, abẹ́ wáyè tó lè máa gbé nínú church.
Ẹ máa gbà mí sí church, oh my God. Thank you. God bless you. Ẹ ṣé gan, mo appreciate. Ẹ ṣé gan.
Ọlọ́run ló ṣe.
Ẹ ṣé gan, sir. Mo ṣe o.
But on one condition ni o, gbogbo pálapàla ìwà tẹ́ ń hù yẹn, ẹ máa kí ọwọ́ ẹ̀ bọlẹ̀. Wọ́n máa máa rí ìwà ọmọ Ọlọ́run lára yín, ọ̀rọ̀ ọmọ Ọlọ́run wọ́n máa máa gbọ́ lẹ́nu yín. Gbogbo nǹkan tẹ́ ẹ lè ṣe, Tó lè mú inú Ọlọ́run bá dùn sí nìyẹn.
Mo ti gbọ́ sá, ẹ ṣé gan, mo really appreciate, God bless you. Àti pé ó tiẹ̀ ti sú èmi náà gan, mi ò mọ̀ bí àwọn ogun ìdílé ló ń jà mí, ó ti sú mi.
Sister Rebecca, ogun ìdílé kankan ò jà yín, ẹ̀ lẹ́ ń fogun jara yín, torí gbogbo ìwà tẹ́ ẹ̀ ń hù òun ló ń mógun jà yín.
Sir.
Tí ìwà bá ti bọ́ ní ọwọ́ ènìyàn, ó ti di dandan gbogbo nǹkan ló ti bọ́ lọ́wọ́ ẹ̀, torí gbogbo ẹni tó yẹ kó fẹ́ràn ẹ̀, gbogbo ẹni tó yẹ kó ṣe láàánú, gbogbo wọn ò ní lè súnmọ́ nígbà tí ò bá ti ní ìwà. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti ní ìwà tó dẹ̀ ní ẹ̀sìn, àá Jésù Kristi gan fẹ́ rí èèyàn bẹ́ẹ̀.
Màá tún wà ara mi ṣe, màá bẹ̀rẹ̀ sí máa wà ọmọlúàbí because ojú tèmi gan ti já. Ìwà yìí náà ló lé mi kúrò nínú àwọn family mọ́mísí mi tó lé mi dànù síta. Mo tún dọ́dọ̀ ti bàbá mi náà, nǹkan kan náà làwọn náà tún tà mí dànù. Débi pé mo ò níbi tí màá gbé, ẹ tún wá gbà mí. Ah, Olúwa ẹ ṣé. Mo lè promise yín pé láti wákàtí lọ, màá jẹ́wọ́ ọmọ gidi fún yín. Ẹ ṣé gan.
Jésù á wà pẹ̀lú ẹ. Ṣé o rí i pé ìwà wa ṣe kókó lóòótọ́ báyìí? Èèyàn gbọ́dọ̀ tọ́jú ìwà ẹ̀ ní gbogbo ibikíbi tó bá ń lọ. Tó bá ti tọ́jú ìwà ẹ̀, tó jẹ́ kọ́wọ́ gbébi tó ń gbé, mo nígbàgbọ́ pé Olúwa á wà pẹ̀lú ẹ. Jésù Kristi.
Amen.
Jẹ́ ká gbàdúrà. Jésù Kristi, Ọlọ́run olùgbàlà wa, ọmọ rẹ ó ti jáwọ́ ní gbogbo kọ́ńtọ̀kọ̀tọ̀ tó wà lára ẹ̀.
Ayé o, ọ̀dọ̀ rẹ o ni mo sá wá. Ẹgbẹ̀rin ẹ̀kọrin. Ọ̀dọ̀ rẹ o ni mo sá wá o. Ọ̀dọ̀ rẹ o.
Kí ló ń ṣe Sister Biola lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Wọ́n kàn wá mú dí wọn, ọ̀bẹ nìkankan sọ̀rọ̀ wọn, ọ̀bẹ nìkankan ṣeré.
Èmi náà notice o pé láti bí ẹjọ́ mẹ́ta yìí wọ́n kàn ń kárí bọnú lásán, wọ́n kàn wọ́n mi ò understand.
Well, Ọlọ́run á bá wa dá sọ̀rọ̀ ayé wọn.
Ṣé báyìí?
Àmín o. Á dẹ̀ dùn wọ́n nínú.
Àmín.
Á dẹ̀ dùn gbogbo wa náà nínú.
Àmín o, àmín o.
Torúkọ rẹ ṣe ń gbórúkọ ẹni nìjẹ́rí ẹni lókè rere o. Ọ̀dọ̀ rẹ o ni mo sá wá. Jọ̀nà mà ló sá wọlé Ọlọ́run o. Ọ̀dọ̀ rẹ o ni mo sá wá. Àforíjì mà là ń tọrọ o. Ọ̀dọ̀ rẹ o ni mo sá wá. Àforíjì ẹ̀ṣẹ̀ bàbá tó wá sọ́nà mi o. Láginjù ayé.
Pastor, yes sir.
Sister Biola.
Yes sir.
Ṣé kò sí nǹkan kan?
Yes sir.
Ní orúkọ Jésù, kò ní sí aburú.
Yes sir.
Sister Biola, ẹ jọ̀ọ́, mo ṣàkíyèsí yín kan pé gbogbo ìgbà lẹ máa ń gbàdúrà fún ọkọ àfẹ́sọ́nà. Tẹ máa ń gbàdúrà yẹn ní kíkan ní kíkan ní kíkan. Àmọ́ mo ṣàkíyèsí ìgbà tí Mr. Túndé ti wọnú ìjọ yìí wá, àdúrà yẹn ti reduce púpọ̀, tẹ́ ẹ̀ fi bẹ́ẹ̀ ṣe mọ́.
Mo rò pé mo ti rọ́kọ ní sá. Because I love him.
Sister Biola, ìfẹ́ lẹ̀yin ń sọ. Ẹ béèrè fún ẹ̀mí mímọ́ kí ó tọ́ yín sí ọ̀nà lórí ẹ̀. Ẹ̀mí á ti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé dájúdájú Brother Túndé kì í ṣe ọkọ yín. Ṣùgbọ́n o, láìpẹ́ láì jìnnà, ọkọ yín máa dé. Ọkọ yín náà wà níbi tó ti ń gbàdúrà láti lè pàdé yín bẹ́ẹ̀ náà ṣe ń gbàdúrà ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ ẹ̀yin àti ọkọ yín ẹ jọ fojú kanra yín. Ọ̀rọ̀ ẹkún kọ́ ni èyí tí ó kàn yín. Èyí tí ó kàn náà ni pé kẹ́ ẹ má tún fi àdúrà sílẹ̀, kẹ́ ẹ túbọ̀ tẹra mọ́ àdúrà. Mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń tẹra mọ́ àdúrà yẹn náà lọ́kọ yín ṣe ń súnmọ́ yín. Ẹ ní ìfọ̀kànbalẹ̀ nínú Olúwa. Ẹ gbà pé Jésù ti ṣetán láti ṣe fún yín ní èyí tí yóò mú ìfọ̀kànbalẹ̀ bá yín. Àdúrà ni kẹ́ ẹ máa ṣe. Ọkọ yín ti dé tán ní orúkọ Jésù. Jésù ló ṣeun.
Welcome.
Sister Rebecca.
Sir, ẹ káàsán sir.
Ah, ẹ kú iṣẹ́ ilé Olúwa.
Ṣé iná rí ń sìn? Àwọn sisters jẹ́ kí n mọ̀ pé ìwà yín ti yàtọ̀, gbogbo ìṣesí yín ti yàtọ̀. Ẹ̀yin náà rí i pé èèyàn kì í dúró ti Ọlọ́run kí ó má rí ìyàtọ̀ nínú ìgbésí ayé rẹ̀. Gbogbo ogun tó ti ṣẹ́ kò ní gbérí lórí yín mọ́ ní orúkọ Jésù.
Àmín Jésù. Mo dúpẹ́ gan lọ́wọ́ yín torí èyí tẹ́tí ẹ̀ ṣe fún mi gan ó pọ̀. Ẹ ṣé gan sir.
Jésù ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Gbà.
All right, sir. Ah, ah. JAMB registration slip rẹ̀ sir. Fún mi. Oh my God, thank you. Thank you, Lord. Jesus. Ah! Báwo lẹ ṣe mọ gbogbo details mi, sir?
Tó yẹ kó béèrè nìyẹn. Gbogbo ìgbà tí mi ń béèrè NIN yẹn, O level ẹ, full names ẹ, àwọn iṣẹ́ tèmi fẹ́ fi ṣe fún ẹ nígbà yẹn ni mo ṣe ń béèrè.
Wow.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó fún wa ṣe láṣìdílẹ̀.
Ah. And most preferred course, accounting. Oh my God, I'm super excited. Thank you, sir.
Èmi ò mọ ẹ̀ tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀, ṣùgbọ́n bí tí ẹ̀mí darí mi gbà, òun lèmi lọ fún ẹ.
Ẹ ṣé gan, sir.
So tó bá mójútó education ẹ dáadáa, inú wa máa dùn fún lọ síwájú ẹ. Wàá jẹ́ ìyangàn fún àwa, àwa náà lè fi ìyangàn.
Thank you, Lord.
Ní orúkọ Jésù, àṣeyọrí ló máa ṣe.
Àmín Jésù, àmín, ẹ ṣé gan, sir. Daddy mi, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan. Thank you. Thank you so much. God bless you. Oh my God. Oh my God. Pastor, ẹ ṣé gan, sir. God bless you. Ah, adúrúkọ bá ìfẹ́ mi. Ah, thank you, Lord. Mo ti padà. Mo ti padà sọ́dọ̀ rẹ o bàbá.
Bàbá ló pè mí pé kí n padà. Èmi ti padà sọ́dọ̀ rẹ.
Mo ti padà, mo ti padà sọ́dọ̀ rẹ o bàbá. Bàbá ló pè mí pé kí n padà, èmi ti padà sọ́dọ̀ rẹ.
Thank you, Lord. Thank you, thank you.
Ni mo sá wá o. Adẹ́dá àgbà mi o, láginjù ayé o, ọ̀dọ̀ rẹ o ni mo sá wá. Ẹgbẹ̀rin ẹ̀kọrin. Ọ̀dọ̀ rẹ o ni mo sá wá o. Ọ̀dọ̀ rẹ o ni mo sá wá o. Ọ̀dọ̀ rẹ o ni mo sá wá o. Ṣàtọ̀nà mi o láginjù ayé. Òkété gbàgbé ìbò sí òde gbà látẹ òkà wọlé rí o. Nígbà gbogbo rẹ̀ bá ṣẹlẹ̀ tán lẹ̀dá tó rántí ẹlẹ́dàá rẹ̀ o. Tún wá rẹ̀ ṣe o, tọ́nà rẹ̀ ṣe o, torúkọ rẹ̀ ṣe, ń gbórúkọ ẹni nìjẹ́rí ẹni lókè rere o. Ọ̀dọ̀ rẹ o ni mo sá wá. Jọ̀nàjọ̀nà mà ló sá wọlé Ọlọ́run